Sóhun tójú onírè tán. Irú kí lèyí? Irú kí lèyí? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán o. Looking strange but real. In a crazy world where we live in. Báwo lèèyàn mẹ́ta yóò ti dúró ní méjì méjì?
Èmi ni alátọ̀bọ̀ yìí mi ni alátọ̀bọ̀ alátọ̀bọ̀, wá gbọ́gẹ́dẹ́, wá gbọ́gẹ́dẹ́, wá gbọ́gẹ́dẹ́, wá gbọ́gẹ́dẹ́, ìsí mi ni mi alátọ̀bọ̀.
Kò ní better fún ẹ, kò ní better fún ẹ bó ṣe ń light yẹn.
Yìí mi ni mi alá.
Boy tó ṣáná sí yẹn kò ní dáa fún ọ pẹ̀lú ẹ̀. Tí ò bá ń ṣe olórí burúkú ni ẹ, kí ló dé náà tó ń kọrin ní gbogbo ìgbà nù ilé tí wàá máa pariwo, tí wàá máa kéfò? Ṣé bí jọlé ẹbí ẹ ni? Ó sọ bí dorí field tán tí ì ṣe party ni.
Ẹ káàárọ̀ mọ́.
Kíra ẹ.
Ẹ káàsán mọ́.
Orí ẹ máa tẹ̀ ní ọmọ àlè.
Ẹ má bínú, iṣẹ́ rí orin tí mò ń kọ ní mo ń jíjà mi bí bá ti ń ṣiṣẹ́ torí rẹ̀ mo ṣe ń kọrin, ẹ má bínú.
Ó ń jíjà wọ. Ó ní ìdí kò jíjà nu ilé mi kó tó máa kọrin ni. Ṣé wọn ṣe é pè fún ẹ? Wo bí next time tó bá tún kọrú orin yẹn nu ilé yìí, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ, Ìgbòho nílùú yín ló ń lọ.
Ah,
Ó máa máa kọrin yẹn lọ láti tàbẹ́ ẹ̀ ọdẹ máa máa lọ sí Ìgbòho, máa wọ mọ́tò, máa lọ Ìgbòho, máa máa kọ, ó máa máa láì tiẹ̀ lọ.
ah, ah, èmi ò lè padà sẹ̀ sí àárọ̀ mi, má bínú.
Ẹsẹ̀ àárọ̀ yẹn gangan ló ń lọ. Bó ṣe ń kọrin báyìí, wàá máa lọ ni. Anyway, mò ń jáde lọ, olórí burúkú ẹ̀ kó tún bẹ̀rẹ̀ orin kó máa disturb ọmọ alálùbáríkà tí mo gbé sínú ilé tó ń sùn, ọmọ olóríire, ọmọ tó máa ṣoríire títí ọjọ́ ayé ẹ̀, kó máa ké fò bí ẹ̀ ń tájá gé jẹ.
Ẹ má bínú.
Useless idiot.
Ẹ bá ra nǹkan bọ̀.
Wà á lọ́ọ̀lù yín, wà lọ́rọ́ mọ́mí ẹ̀ ń ṣe. Wèrè.
Ọ̀dà yín bá yín ra nǹkan bọ̀.
Ọba ẹlẹ́dàá ẹ̀rọ agbó.
Ah, kí ni nǹkan náà? Kí ni? Kí ni nǹkan náà? Kí ni ìyún? Ẹ sì wá ń bú mi ẹ ní Mùsùlùmí tó ń bẹnu létí ń sùn. Èmi ẹ sọmọ ni. Ṣé sídi wá kéré nínú ayé ni? Ṣé mo kéré ni? Ẹ ti wọn gbókọ̀ mi. Kí ni ìyún? Ń kọrin. Kí ni ìyún? Aláti ọbọ, aláti ọbọ, aláti ọbọ, aláti ọbọ, ọ̀gẹ̀dẹ̀.
Hi, baby girl. Oh my God, she's so pretty. Ọmọ tó dúdú bí kòròṣì. Come closer, I can safara. Hi, my name is Moshebolatan.
Hi, my name is Pamela.
Oṣó ni.
I think I'm so sorry, my pretty lady. Joshua Jeru ni abo fún mi pọ̀ mọ́wọ́ because your mouth stinks so bad.
Excuse you.
You, I don't mean to embarrass you, but ah, òórùn burúkú òórùn o.
Wo sori baby girl, òótọ́ lọ̀rẹ́ mi sọ because from that distance ibi tẹ́mi gan wà mo feel effect òórùn yẹn. Jọ ṣó o gbé sọ́kàwé mi ni.
Hey, embarrassed lady, you know, right?
Kí ló wọ́n fẹ́ sọ tẹ́lẹ̀?
If you're not okay with her, just let her be.
Bàtà ẹ̀ pa ọmọ olóòórùn ni wọ́n ń gbé.
Àwọn smell o.
Wo fine girl, jọ má bọ̀ nínú mọ́tò, jẹ́ kí n lọ ra bàbá perfume fún ẹ kó dá.
You are very, very stupid. Yes, you're very stupid. Because tó o bá stupid ni, wàá sọ fún mi pé ẹnu mi ń rùn.
Ah ah.
Kẹ́mi wọnú mọ́tò fẹ́ gbé mi.
Ah ah.
Ẹ wo ṣe orí má fi ṣèbínú, special advice ni.
Just shut up.
Wo perfume ò lè work fún ẹ bóyá kó lo Miss Paris.
Lórí òótọ́ ọ̀rọ̀ tá à ń bọ́ ọ sọ, dákun.
Miss Paris, Miss Paris.
I think it's high time you guys stop this nonsense and move this car.
Bọ́bọ́ gbẹ́nu sọ pásítọ̀, sísí mi jẹ́ra balila fún ẹ, balila strong fún wọn. Wọnú mọ́tò.
Hey, baby girl.
You don't have sense.
I'm sorry.
Are these your friends?
Where?
I'm sorry.
Àwọn eléyìí ò ń ṣọ̀rẹ́ o.
Hey, special adviser.
Ọ̀rẹ́ lásán ni wọ́n. Hey, please just get out.
Guys, move, move.
Ṣọ́mọ ni wọ àbòmọ̀.
Get out, you're mad. Both of you are mad.
You are so
You're so stupid. You are stupid.
mad you You are mad you ni. Wo, you are so beautiful outside, not inside.
Hey, move this car, guys.
Get out.
Ah ah, ọ̀ ń gbá ọrùn.
Má lọ pokùnso.
You are mad.
Hey, má pariwo mọ́. Stop ẹ̀, kúrò mẹ́.
Kid bro, see, kò máa easy láti rí àwọn ọmọ, àwọn obìnrin gidi, àwọn ọmọ Nàìjíríà yẹn níbí yìí.
Ọgbàdé, ẹ kàn sọ pé àwọn ọmọbẹ̀ yẹn wọn ò gbádùn, àwọn ọmọ yẹn ò dáa, wọn ò ṣe, wọn ò mọ̀. Wo àwọn ọmọ Naija gan worst.
Ladies here are not submissive at all. In fact, no respect.
Ẹ lélẹ̀ ju ọ̀bọ lọ. Ẹ̀wọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀ obìnrin ló máa ń lélẹ̀, ìsìn ọkùnrin gan lélẹ̀. Wọ́n gbadé ẹ̀ tí mọ bó ṣe ń ṣe yín wà láìtàláì.
So àwọn obìnrin bíi wọ́n prefer láti jẹ́ baby mamas than pé kí wọ́n wá dó sábẹ́ ọkùnrin kan kó máa pàṣẹ lé wọn lórí lọ.
Owó tó bá yá yín, ẹ tètè wáyàwó kan. Mọ́mí àbúrò yín, ẹ jẹ́ ètè ya bá wọn sọ̀rọ̀.
Ẹ ló gbadé mi. Báwo ni ọkọ mi? Òótọ́ ọ̀rọ̀ làbúrò ẹ ń bá ẹ sọ. Má farúgbó ara fẹ́ yàwó, má farúgbó ara bímọ. Ṣó dáa kí èjì ẹ̀ kò ti ní grey hairs kó máa bẹ̀rẹ̀ sí máa ti wọ́ káàkiri inú gbogbo pálọ̀? Ṣó make sense? Lójú ẹ̀ kó dáa. Sórí mo máa ń sọ nǹkan kan fún ẹ̀yin ọkùnrin tẹ́ẹ̀kì mọ́. Ẹ máa fàgbàlagbà ara, ẹ máa fi kó kinní kóró, ẹ máa fi kó sídìí gáàsì, gbogbo àmọ́ agbóná láì gbogbo ohun tó lè ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n á ti yọ́ ọmọ bá gáàsì lọ. Nígbà tẹ́ bá máa bímọ, ó máa wọn ọmọ tó wáyé kó tó bá rí kan bí tó bá rí kan Kánò, wọ́n máa ń jọra wọn. Àkànbí Kúdùsì ní àkànwà báyìí. Ò ní lè gbé jáde. Ṣé yẹn dáa?
Ah, sister mi, ẹ̀yin náà dẹ̀ tún sọ̀rọ̀ báyìí. Mo ṣe bí gbogbo ìgbìyànjú mi mo fi ń tó yín létí and you know that I'm trying. So reason tọmọ yín náà fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o.
Mi ò bá jẹ́ ẹ̀ sórí bó ṣe wà yìí, ọpọlọ tó wà ní orí ẹ̀, ọpọlọ ọmọ 70 years ni. Ọlọ́run kẹ́ gan pẹ̀lú nǹkan, ó dẹ̀ mọ nǹkan gan. Ìwọ lèmi ń ṣàánú ẹ̀.
No problem, no problem. Okay. Ó dàbọ̀ àǹtí, màá bá yín sọ̀rọ̀ later.
Tó bá ti darúgbó, a máa rí arúgbó ọjọ́. Okay, later. Àbó fẹ́ bẹ́ẹ̀ gbọ́n sọ, ó ti bínú kọ́ọ̀tì.
Kí ni báwọn sọ̀rọ̀? Ẹ̀kọ́ kí n gbó tọrọ abẹ́ ẹ̀gbọ́.
Ó ti bínú kọ́ọ̀tì.
Àtẹ̀jì wọn kọ́ má rí yàwó.
Sórí èmi gan plan ìwọ gan lẹ̀ báyìí, mo groom ẹ̀yìn. Sórí kíní ọmọdé, èèyàn máa fi ń bí ọmọdé tó sunwọ̀n ni. Sórí tí kíní yẹn bá ti ń gbó, tó ti dàgbà, tómi ẹ̀ ti jò dànù, gbogbo èyí tó bá ń dà jáde báyìí náà ẹ̀ máa rí.
Àwọn sọ̀ǹgbẹ́tọ̀.
Ah. Ọmọ kan bírú ẹ̀mí lè bá pọ̀n sẹ́yìn torí mi lè jẹ́ kí nǹkan kan yìí báyìí.
Táàbùrò yìí bá bì kọ́, ẹ̀yin náà lè máa bá wọn pọ́n.
Ẹ̀rọ àbúṣe mọ́kọ́ ọmọ àbúrò mi ni àbúrò tiẹ̀ ni ọmọ abáwọn gbé kọ́rùn ẹgbẹ́ ń pọn ọmọ kò sí tó burú.
Èmi kọ́, èmi kọ́,
Èmi ò lè gbé tán náà wà rí sí o.
èmi kọ́.
Ẹ̀yìn báyìí.
Dandan yọ, kọ́ máa lọ wá nǹkan ṣe.
Ah, irọ́ máa rí nǹkan ṣe, Ọlọ́run ò ní jẹ́ because torí tó bá kàn máa kàn wá kí la ṣe fẹ́ ṣèkó mọ ọmọ Kùdùsì.
Mọ́mì, ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín ló ní patí, ẹ̀yin lè máa sọ̀tì.
Òun náà gbé nǹkan ẹ̀kọ́ ọmọ ọ̀dẹ́ ẹ̀ nù.
Níbo làwọn ọmọ ìgbé kìíní sí kán yé gbé ke kúrò lẹ́nu àbí irú kí ah shit cut.
Ẹ wo inú bí mi yà sí.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ wá sọ nǹkan fún yín ni. Kí ni yún? Kí ló lọ fàárù yún fún bọ̀dà Mọ̀sẹ̀bọ́lá tán?
Kí ló ṣẹlẹ̀?
Sẹ́ẹ̀rí.
Kí ló ṣẹlẹ̀?
Sẹ́ẹ̀rí, ó ti pẹ́ tí bọ̀dà Mọ̀sẹ̀bọ́lá tán yín tí mo ń ṣẹ́jú sí mi mọ̀ sí báyìí, yóò mọ̀ sí ẹ̀lò ẹ̀lò yín sì dáhùn. Kí ló fẹ́ fà yún? Bí mo lùwà ìbá tẹ̀fẹ́ fọkùnrin sẹ́rù Mọ̀sẹ̀bọ́lá tán wá ni. Ilé ìfẹ́rù rẹ̀ láyé láyé yóò sì mọ̀ ṣẹ́jú ọmọ tó ṣe pé ní ìgbéraga bá yé rẹ̀ jẹun.
Ṣé mo ṣe Bọ́lá tán rẹ́kọ̀dù ṣíàmán àwọn upman?
Kì í ṣèyún.
Èwo ni?
Mọ̀sẹ̀bọ́lá tán sí mẹ́nu lé yìí.
Sídi olè ní ọ nǹkan réwọ̀lẹ̀, nǹkan réwọ̀lẹ̀ tọ̀dẹ̀ mo ṣe Bọ́lá tán tiwa níbí ní ó máa kó n fẹ́ fẹ́ wọ. Kí ló fẹ́ fẹ́ lára ẹ?
Ṣé mo wá kéré ni?
Ó ti tóbi jù ni. Ọmọ pé àwọn kan wà èyí tẹ́ bá ti mú ìgbé ayé tẹ́ ẹ ti lò débi kan tí wọ́n ti wá ṣèǹjòrin ẹ mọ̀ pé à ń tẹ̀mọ̀ ẹ̀yìn ìyá nìsín ni pé carry me dey go, bàbá, carry me dey go, my husband.
Sọ́ra rẹ̀, sọ́ra rẹ̀, sọ́ra rẹ̀.
Wàláì mo ṣe Bọ́lá tó lè fẹ́ o.
Yọ̀rọ̀ sí mi láàkọ́nù.
Mi ò yọ.
Ọ̀nbú mi.
Mi ò yọ.
Kò sí wàhálà.
Ìwọ tó jẹ́ paná ojú kan fìkan ìrìn àwọn tí wọ́n lajú méjèèjì lẹ́gàn yín ń bù wọ́n yín fi wọ́n wé nǹkan náà wá jẹ́ èèwọ̀ kò lè fẹ́ ọ. Wọ́n mọ àwọn tí mo ṣe Bọ́lá tán máa ń like.
Mo rò bóyá o jẹ́yàn gidi ni. Ẹni tó ṣe pé ní mo ń ṣẹ́jú bí mo bá kọjá yóò mọ wò mí, yóò mọ ya wọn.
Ìyá olùsí alágbèrè ni ọ. Ṣé ká tiẹ̀ pé ẹ̀yìn mo ṣe Bọ́lá tán ó sùn lẹ́nu òótọ́ ó fà ó lóòótọ́ ọ máa dáhùn.
Yìí ṣe àárín dáhùn. Àmọ́ yìí ìfẹ́rù rẹ̀. Èmi mo tán fẹ́ sùn, ó fẹ́ Kẹ́mi wà lókè kó wọn wà sàlẹ̀, yìí sì lè ṣerú rẹ̀.
Kọ́ wa máa lù ọ́.
Yàsín. Yìí lè ṣerú rẹ̀.
Kọ́ máa nà olùsí.
Mo rò bóyá èèyàn gidi ni ọ́ nítorí rẹ̀ mo sì wá fọjọ́ sùn.
Aláàrẹ̀ ò ní ṣe wọlé padà kó lọ sùn kó jí.
Kí ló jẹ?
Èmi ẹ jẹun báwọn nígbà tí ìṣe olóúnjẹ ẹ̀yà ẹ jẹun báwọn ó di after one kí tó jẹun.
Mo wá ṣe sọ ló lò ṣe jẹun kóra rẹ lọ.
Ṣídí ìdí rẹ̀ gan ti jò ó lò sí ọmọ rìn kiri bíi eku tí páńpẹ́ lé ní.
Mo rò bó jọ èèyàn tí lè tí mo lè fọ̀rọ̀ lọ ní ìmọ̀ pé èè ṣe èèyàn.
Má fọ̀rọ̀ lọ̀ mí, olùsí ọmọ bọ́m̀bì. Ẹ mo ṣe bọ́lá táwa fáwọn gbígbà tí èèrà gbé tọ́mtọ́m nù náà ń bó ní gbé kejì sínú ọmọ òsì báyìí.
Ọ̀rẹ́ mi, bó ṣe fine.
Hey. Ah, dúró, pa mí lẹ́rìn. Ṣó fi perfume ẹ̀ ní àbí o kó sínú perfume? Eléyìí ti pọ̀ jù. Kí ló dé?
Cynthia, Ọlọ́run mà ní jẹ́ kó ríro tèmi. Ṣé bó lórí burúkú bọ̀bọ́ kan ni mo pàdé lánàá tó sọ pé ẹnu tèmi ń gbá bí epo, tó ní ṣé mi fi irú ṣé mo fi fọ ẹnu ni, àti pé ṣé inú kànáà lèmi ti jáde ni, pé gbogbo ara tèmi ń rùn, ẹnu mi ń rùn, mò ń gbá.
Ah, ah.
O lè imagine irú nonsense yẹn. Ah, ọ̀rẹ́ mi, ṣé mo ń rùn lóòótọ́ ni?
Hmm? Òun àmọ́ dúró náà, báwo ni ọkùnrin ṣe máa àwọn èèyàn míì wọn ò ní làákàyè o. Báwo ló ṣe máa ní guts àti sọ irú nǹkan bẹ́ẹ̀ sí ẹ lójú? Kò make sense now.
Ah, ah, who does that?
Ẹ̀dùn náà, tó bá tiẹ̀ wọ́n á rùn gan, ṣó yẹ kó sọ irú nǹkan bẹ́ẹ̀ sí ẹ lójú ni? Bọ̀bọ́ yẹn lack manners o. What effrontery.
Cynthia,
Eh?
èwo ni tí bá tiẹ̀ wá rùn gan? Ṣé mò ń rùn ni? Àti pé ṣé mo pé mi, èmi ò like àbòsí. Sàn báyìí òun là ń rìn. Tó bá jẹ́ pé mò ń rùn, mo dẹ̀ ń bá ẹ rìn, mo ń bá ẹ ṣọ̀rẹ́. O ò dẹ̀ sọ fún mi. Ṣé mò ń rùn ni? Ìwọ náà dẹ̀ tí o ti ń kọ́nà kọ́nà, òun kọ́nà kọ́nà.
Ọ̀rẹ́ mi, kò ń ṣe pé òun rùn bẹ́ẹ̀ yẹn, òun really rùn, àmọ́ kò jẹ́ pé strong odor kan máa ń jáde láti inú ara ẹ̀ ni. But mi ò lè blame ẹ because ìlú ìta tiẹ̀ wà gan-an, ooru ti pọ̀ jù, oríṣiríṣi aṣọ aṣá ń mí síra wa ni, so it's not your fault, okay? Nǹkan tẹ̀lé máa fi ojú bọ̀bọ́ yẹn rí. Ó lack manners, a máa jẹ́ kó mọ̀ pé kò ń ṣe gbogbo obìnrin ló máa ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Very stupid a person.
Mo àná yẹn, èmi gan mo tàka sí báyìí, mo sọ fún pé ó máa gbà, ó máa gbélé gbọ́. Mo tún bú ìyá ẹ̀, mo bú bàbá mi dẹ̀ sọ fún pé kò ní dá fún.
Good, kò dẹ̀ ní dá fún mi. Very stupid.
Kò ní dá fún.
Ah! Lọ sọ irú nǹkan bẹ́ẹ̀ sí pé òun ọ̀rẹ́ mi rùn, ọ̀rẹ́ tèmi.
Sọ fún ní kò ní dá fún.
Má worry, òun ní problem, ṣe bí mo ti assure ẹ, ó máa face nǹkan tá a máa ṣe fún un. Ah, ṣé o bí pé anyhow girl ni ẹni or anybody ló lọ́ máa ń sọ̀rọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Má worry baby, trust me. Yes, mo ní gist kan fún ẹ. Cheer up jọ̀ọ́.
Ọlámídé, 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 calm down. Ṣó see, èmi ò ní interest kéèyàn máa rojọ́ rojọ́ rojọ́. Mo ti gbọ́ gbogbo ìṣòro tó kalẹ̀. Kí ni owó? Lẹ́yìn owó kí tún ni owó? Ó kì í mo ti gbọ́. Wo kó máa kàṣòro kó máa kàṣòro lẹ́yìn mi ò rí sí jàre. Ẹ send account details ẹ. Ah, pàdé máa pè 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 pè. Wọ́n fi pípè ṣe yín ni. Guy, àwọn èèyàn ń jẹ́ ìyà o. The rate wey people dey ask for money eh.
Ah, the truth is, the country is hard.
Damn it. Extremely.
Ó le gan. Like, mo kàn ń wò, ṣó mọ̀ pé tó bá ń gba 200,000 as of 2015, and you are now taking like 600,000 now, you know it's actually equivalent.
I swear.
Is that bad? Like seriously, is that bad? Kò tiẹ̀ sọ wọ́n yẹn mẹ́rin sí.
Sir, omo, people are going through a lot.
Ah, like seriously. Guy, the truth is that even myself, I follow.
Hmm?
Yeah, the way Sapa hold me now, eh? E don comot the J wey dey my name, e dey local nsìn.
Mr. Correction. Sapa owe you.
I'm telling you.
Ah, why you no tell me be my guy now? Ah.
Bills pọ̀, bills pọ̀. Wọ́n ti fẹ́ fi bills ṣe mí léṣe.
Bobo, okay. I get your details here. Máa rí, máa fún 200K.
Bàbá o!
Ah. Pàdé mi ní ẹ̀ now, if you need anything, just ah no.
Thank you.
Ah, ah.
Thank you. I know, you know, say I got you anytime. Got you.
For correcting me, abi.
Yes, now.
Òṣùwọ̀n lè kàn. Àbí you know, òṣùwọ̀n ó dín kan.
Ṣàánú ṣàánú ìgbà ìtọ́ ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́, ṣàánú máa ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́, Ọlọ́run ṣàánú mi. Ah!
Ọ̀nlẹ̀ Mo ṣe ń bọ̀, mò ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó sùn.
Ó sì nígbà tí wọn bá bá àgbàlagbà láàárọ̀ kùtù tó dé kodò báyìí, nǹkan gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínà ó sì.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá sọ ni pé ń fi ọ̀rọ̀ yín síta torí ayé òní. Tell me your problem, problem solve ni. Ní ìsìn, tell me your problem, say finish ni. Àmọ́ èmi ò ní sí yín finish. Ẹ̀sùn tó bá ṣẹlẹ̀.
Mọ̀ mi kan ní lọ́rẹ̀ láti tí mo ti gbìyànjú gbìyànjú, nígbà tá àrọ́ gbọ́n dá sí ni mo ló dọ̀rọ̀ hospital. Nígbà tá a gbé dé hospital náà ní sẹ́ àti náwó náwó náwó, dókítà ṣẹ̀ wá gẹ̀ẹ́tì nǹkan tí ń ṣe. Àwọn olórí ibú mẹkáníìkì náà tí wọ́n bá fẹ́ báyé dráìvà jẹ́, wọ́n kọ́kọ́ lọ bí ọ̀tánẹ́tọ̀, wọ́n máa ṣìwò, wọ́n máa ṣìwò. Nígbà tí wọ́n bá dórí ẹ̀, wọ́n máa pé iṣẹ́ rìwáyà ni àwọn olórí burúkú. Wọ́n ti gbowó tọ́lá wá nísìnyí lọ́wọ́ ń pé kíní fún pọ́ǹpù ọmọ mi ọkọ̀ dá. Wọ́n máa ṣe kíní kan pé 100,000 tí wọ́n máa gbà lọ́wọ́ ká lọ 100,000 lẹ́yìn tí wọ́n ti gba 78, 100,000 ló kù dẹ̀ sówó lọ́wọ́ mi. Mo ti ọ̀bá kí n bi màdámù lówó.
Ẹ dákun, ẹ dákun, ẹ má bínú. Bẹ́ẹ̀ bá ní ọ̀rọ̀ tí ń sọ. Ṣé mẹkáníìkì lẹ́gbọ́n ọmọ yín lọ bá ní?
Hospital náà la lọ.
Láti kọ́kọ́ yà síbi mẹkáníìkì yín ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Mo fi ṣàpèjúwe wọ́n tí ẹ mọ̀ ọ̀rọ̀.
Àyìn ìmọ̀, ẹ má bínú. Ẹ̀yin ní báyìí, èmi ò bá ní pé kẹ́ ẹ lọ sọ fún màdàmú. Àmọ́ ńgbà tí wọ́n jáde láàárọ̀ tẹ sílẹ̀kùn, yàsí wọn tráfù.
Ẹ gbó ni wọ́n lọ.
Bí tí wọ́n lọ, wọ́n lò oṣù 3 sí 4 kí wọ́n tó dé.
Tó bá tiẹ̀ ti fẹ́ júwe ọ̀rọ̀ báyìí, tó bá ti fi ojú kejì òsì tó dáhùn tó ti fi ń wo àwọ̀ sọ́mọ̀ báyìí, nǹkan burúkú ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ṣe lọ lo oṣù 3, ṣé tí wọ́n bá fẹ́ jáde oṣù 3 kò yẹ ká mọ̀ nínú ilé?
Ṣé wọ́n mọ̀ sọ fún yín ni? Sáyìn lọkọ wọn tí wọ́n mọ̀ dágbére ibi tí wọ́n lọ fún yín. Wọ́n ti tráfù. Àmọ́ tí mo lè rò pa lè ṣe ni pé ẹ ṣe lọ bá bọ̀dà Mọ́síbọ́lá tán. Wọ́n lè help yín.
Mo ṣe bọ́lá tán. Ah, Ọlọ́run, Ọlọ́run, ó dẹ̀ fẹ́, ó fẹ́ yẹ̀yẹ́ mi báyìí, Ọlọ́run. Ó fẹ́ yẹ̀yẹ́ mi kí wá èmi kí n lọ bá mo ṣe bọ́lá tán.
Ṣé kìí ṣe èèyàn?
Mo ṣe bọ́lá tán. Ìwọ gan ojú mo ṣe bọ́lá tán gan ló yẹ kó rí báyìí kí wọ́n máa pè ní ojú àánú ti fọ́tìkà ló kó lò sí ẹ tí ọmọ èèyàn kankan ṣe lóore yìí ní kí n lọ bá.
Ọjọ́ tèmi náà bá mo gba yín sọ́ọ̀tì, bẹ́ẹ̀ náà bá sì gbà kò burú jù. Ẹ wò ó, wọ́n bá rí bákan náà, mo mọ̀ ń ṣe nǹkan lọ́wọ́.
Olòṣì wo bó ṣe rí bí the end ọ̀rọ̀ film. Olòṣì kò tí ẹ ládùváìsì gẹ́gẹ́dẹ́ kan lẹ́nu. Ẹ ṣé mo ṣe bọ́lá tán náà ni wọ́n padà gbẹ̀yìn ayé mi sí ọ̀dọ̀ ẹ̀ báyìí.
Hi!
Ah, I don't know.
Díẹ̀ díẹ̀, díẹ̀díẹ̀ mìíràn wọ̀, àbí báwo ló ṣe ń pòwe torí ọmọ English làwa.
So kí la fẹ́ ṣe báyìí?
Kó ọmọ yìí mú kóòkì wá.
To be able to say mo fẹ́ order kìíní.
Èmi ò mix it. I love it raw.
Hello?
Jọ ẹni tí mo ní máa bá mi pè, má gbàgbé wọn.
Hey!
I'm a cup.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ tí ẹ ní kíní rárá mi báyìí. Ẹ gbé ọtí wá, ó rí ṣó fẹ́ pa ni. Ẹ gbé kóòkì wá, ẹ fi kankan sí.
Ẹ má bínú.
Then kí lẹ ní fún jíjẹ nǹkan aláta?
A fún wa.
Dúdúdúdú. Kí ló mú ẹ tó ń fọwọ́ gbá orí, tó ń fọwọ́ yún orí báyìí? Wèrè sá sórí ẹ ni.
Kò tiẹ̀ fọwọ́ ní orí lásán, ó ń họ orí gidi gan ni.
Ai! Wait. Gbogbo yín fọwọ́ orí, wàá dẹ̀ lọ fi ọwọ́ yẹn gbé oúnjẹ tá a máa jẹ. Ó yá wèrè ni.
Wọ́n ẹranko ṣe ló ṣe orílẹ̀ ẹlẹ́nu
Lè jẹun bí orí ò lè ṣe fàájì bí ẹja lọ bòmí láì ta.
Àwọn lè rude o.
gúngún eléyìí alátẹnujẹ
Ó dẹ̀ ń họ orí mi
Ìwọ
ló máa gbé torí òun
ṣá.
máa wọ̀rí, ó rude o.
lẹ́nu ẹ̀ máa ń.
Ìgbà tó wá sọ ọ́ báyìí tó wò mí, ó orí ìrírí ayé.
Ń bọ̀.
Wọ́n kúrò bí tó lọ́pẹ́ lómi wá. Ẹ ò ṣé máníjà lè?
Mr. Man,
Ẹ ní kọ́ọ̀tì bí o, ẹ wọ́n ní tẹ́gbẹ́.
orí ẹ̀ ti dàrú, ṣé mi wà nú àwọn gbogbo rubbish tó ń ṣe? Ó rude gan, you don't treat women like this.
Kí ló ṣe? Kí ló wá ẹ lẹ́nu?
Ọmọ ojú òní, ó gbọ́ advice ta sọ fún ni ṣá.
O stupid. Ẹ̀yin méjèèjì ẹ stupid.
Má tó dọ̀.
You don't talk to women that way.
Àwọn eléyìí. Ṣé o mọ̀ pé wọn ò ní làákàyè ni? Ọpọlọ wọn ti dojú bolẹ̀. Ṣé ó ti ẹ̀rẹ́ lè ẹlẹ́nu gúngún yìí? Ọ̀lẹ́ńtẹ̀ láàfà òun la já ẹ̀. Bó ṣe máa ń tẹ̀lé kiri ṣóṣòṣò.
Idiot.
Tẹ́lẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ báyìí, òun á máa gbé. Tó bá ń sọ̀rọ̀, òun á máa gbé.
Hey. Òpònú.
Àwọn ọ̀dẹ̀. Kí ló ń ṣe ẹ́?
Òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sí òun, òun kọ́ ló ti ń rùn dáadáa yìí. Ó gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Wọ́n ti wá kó sọ̀kàwé ẹ.
Can you guys stop this already?
Mr. Man, you better talk to your friends to behave themselves.
I told you, èèyàn kan tó ní sense nínú wọn lélẹ̀. Ṣé àwọn méjèèjì tó kù? Òpònú ayírádà gbọ́ afọ́fúngbẹ́mu ọ̀dẹ̀.
Ọ̀rẹ́ mi máa stress ara ẹ̀.
Lẹ́nu sọ̀hún! Ọ̀dẹ̀ òṣì. Wọ́n máa sọ̀rọ̀ sáwọn èèyàn ṣàkàṣàkàṣàkà. Jẹ́ kí n sọ fún ẹ. Ìwọ ò tí ì rí nǹkan kan o.
O ò tí ì rí nǹkan kan.
O ò tí ì rí nǹkan kan.
By the time we are done with you, wo wàá fi ẹnu fẹ́ra báyìí bí abẹ̀bẹ̀.
Yes.
Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀.
So pẹ̀lú pé ó dà pẹ́ lówó bí lórí ọdún nǹkan tẹ̀ra bí àgbà wá jókòó báyìí báyìí.
Nonsense.
Mr. Man, shut up.
Ṣé lórí Jameson àbí kí lélẹ̀?
Àwọn ọ̀dẹ̀.
Ọlọ́run ló mọ̀ bóyá omi lẹ rọ sínú ẹ̀.
Kí lélẹ̀? Kí ni nonsense rẹ̀ ò rí? Àwọn ọ̀dẹ̀ méjì.
Bíbí jẹ́ ká máa lọ àwọn ilé àwọn deserve ká máa stress lórí wọn.
Orí bó ṣe rí. Ó wọ red and red.
Nonsense.
Ara ń sáfà sáwọn tó ń gbé ẹ̀.
Ṣé house party ló wà? Gbẹ́nu ọ̀ṣì sọ̀hún.
Àwọn tó ń gbé ẹrọ rà. This is original all the girls.
Ọ̀dẹ̀. Kí ló mu?
Mẹ́rin dà ẹ tẹ̀ bá
Original kí ni?
Original all the
ẹ wọ
Olùjẹ́ bó ṣe bí
girls.
ẹnu wèrè.
gẹ̀.
Look at my brother boy.
Jọ gbẹ́nu sọ̀hún.
Ó ra gbogbo gbogbo ní kò gbé.
Ọ̀dẹ̀ ọmọ ojú ọ̀rọ̀ lárí. Èló ló rà ọmọ ojú ọ̀rọ̀ lárí?
Ẹ kí ni kí lélẹ̀ ẹ̀hẹ́?
Ọ̀dẹ̀. Wọ́n gbé pàgọ́lù ẹ lọ́jọ́. Ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí náà lè máa ṣe bẹ́ẹ̀ tí bá ti rí change ẹ máa máa bùgà, ẹ máa ṣe bíi pé ẹ jù báyìí lọ.
Rubbish kí lélẹ̀ tó fún? Ẹ ẹ
Òòrà já ẹ̀ náà. Òòrà já ẹ̀.
Ó gbérùn gbọ̀ bí Osama bin Laden, ó ponu.
Eléyìí vintage tó máa ń wọ̀ kiri nìyẹn. Ọ̀rẹ́ mi, wo, jẹ́ ká lọ.
Bí aláfi ṣe kò yẹ ká máa bá irú yín máa jókòó.
Jẹ́ ká lọ. Àwọn ọ̀dẹ̀.
Very useless set of get a life, okay?
Bó ṣe ń ké wọ́n ẹ̀ játọ́. Get drink tó kù ẹ lè mú àwọn ọ̀dẹ̀ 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 òṣì àwọn òpònú.
Bá orí fry. Ìwọ ló ń sọ pé yàn ọrùn àbẹ́ ìwòyàn tó ń sọ̀rọ̀. Kí ni kinní náà? Kí ni kinní náà? Má dá wọn lóhùn.
Kò máa sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Ìyẹn náà ó wọ colour blocking ọ̀dẹ̀.
Òun náà bá wa sọ̀rọ̀.
Olùkà báyìí oríṣiríṣi yamayama ọmọ olóòrùn yẹn wá síbí. Just imagine.
Wo dúró jẹ́ ìgbà ìsọ̀rọ̀ tó gbé. Torí ó ṣe báyìí sí, òun ṣe bí ẹni tó fẹ́ wúra wọ̀. A máa claim kiri kan, the boy is good. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ afọ́fun gbé mu ni ẹ́.
You know what? The both of you, the bá lọ́pọlọ, you won't be behaving like this. Honestly, it doesn't make sense. Let's be civil for once.
Ó ń pètè pètè.
How much?
Tó bá yẹ kó nírú irùngbọ̀n mi ni, màá ní kí wọ́n ti pààrọ̀ ẹ ní ward. Àṣìgbé ọmọ ward ni mo bá pè é.
Ọ̀dẹ̀ ni.
You are a disgrace to us o.
Really?
Ah, obìnrin dúró báyìí wọ́n ṣe kí ẹ̀. Ṣé o rò pé wọ́n lè fún ẹ ṣe by doing that?
Àti gbẹ̀yìn yìí ó wá ń pètè pètè. You grab it, right?
See, I just want the best for you guys.
Wọ́n ní wọ́n nìkan ló lọ́pọlọ.
What you are doing actually wrong.
Wọ́n á wọ́n the best tí wọ́n lé dáfẹ́.
And I will always tell you that.
Gbé kínní jẹ. Mo ṣẹ́rí kọ́ máa dárun mọ́yàn lójú bí tó lórí burúkú báyìí mi ò rí sí o. Ah, sídìlẹ̀ ń pè mí, kí ló ṣẹlẹ̀ wí tẹnu yín?
Ẹ ṣe sà, ọ̀gá kékeré.
Ọlọ́run á ṣe yín kékeré. Ẹ wá ẹ̀wọ̀n wèrè náà ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Ah,
Má bínú. Ọ̀gá ńlá, ọ̀gá àgbàlagbà, ẹ jọ̀ọ́ sà.
ṣé ẹ gbádùn? Ewu ni ọ̀gá kékeré wo lọ̀gá àgbà? Tí ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ wo ilẹ̀kùn ní ẹ̀kẹ́ bọ́ta. Ah,
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀, ó ní mo sọ pé mo fẹ́ wá rí yín fún. Ó rẹ ìkan nínú àwọn ọmọ yín.
á rẹ àwọn ọmọ yín, kọ́nà àwọn ọmọ ta ni? Ọmọ ọdún mélòó ni mí tí mò ń bímọ? Àbẹ́ ẹ̀ wá gbà mí. Ẹ wò, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀, ẹ yé ṣe bálabàla báyìí. Máa work yín out o.
Ẹ má bínú. Ẹ mọ̀ pé mọ́mí náà ló sọ fún wa pé gbogbo wa bá ṣe wà, we are one big family. So èmi dẹ̀ tí ó pé ọmọ mi, ọmọ yín náà lèmi náà sọ pé ó rẹ ọmọ yín.
Á rẹ ọmọ yín.
Ẹ má bínú. So ọmọ mi ló rẹ̀, ìkan nínú àwọn mi ó sick gan. So àdẹ̀ tí mo ti try lórí ẹ̀ gan. In fact, gbogbo tó wà lọ́ọ̀ mi mo ti ná. Last salary mi, orí ẹ̀ ni mo ná lé, even mo tún yáwó sí i.
Ah.
Ọgbà tá a máa padà gbé dé hospital tó wà sí gangan gangan, àwọn ẹni ló ṣẹ̀ṣẹ̀ wá get nǹkan tí ó ń ṣe. Wọ́n wá sọ pé ó máa ná wa ní ẹ̀ bẹ́ẹ̀ ṣe wá òní sí yẹn náà ni dókítà yẹn ṣe. Àyà mi kọ́kọ́ já pé ah, tí dókítà fi ń dún bí ambulance báyìí, wá wá pé kó lè jẹ́ nǹkan tó le. Wọ́n ṣáà ní 100,000 ní ká lọ mú wa. Mo á ní à ká dẹ̀ ní pé mọ́mí wa lè ní wọ́n bá fún mi, but ìgbà tí wọ́n ní pé ká má máa pe àwọn máa ń pè kí n kúkú wá rí ìgbà tó jẹ́ pé náà ní nurse in command pé kẹ́ lè fún mi ní 100 yẹn kí n lọ fi take care ọmọ.
Alákọ̀ọ́kọ́ náà, ṣé mọ́mì jẹ yín lówó?
Inú mo sọ lẹ́ẹ̀kan, mo ní last salary tán fún mi pé orí sickness yẹn náà ni mo ná sí, wọn jẹ́ mi lówó.
Ah. Kí ló ṣẹlẹ̀ ni pé mọ́mì ti jáde, ṣẹ́ dẹ̀ rí bọ́ ṣe jáde yẹn, wọ́n travel ni. Ṣé ẹ̀ gbọ́? Èmi dẹ̀ rèé, èmi ò ní owó kankan lọ́wọ́. Àti wípé kí ló tó ẹ pé ẹ̀yin tálákà, ẹ mọ̀ ju kẹ́ máa rèèyàn jẹlẹ̀ bí ìṣòro, bí nǹkan míì kó ṣáà máa ṣe yín. Gbogbo ọgbọ́n kẹ́ ṣáà máa fi tọrọ owó lẹ máa ń wá. 100,000 mo ti fẹ́ rí. Ṣùgbọ́n torí àánú yín tó wà lójú mi, torí ẹ̀yin náà mọ̀ pé èmi ò ṣọmọ bẹ́ẹ̀, mo máa ń ṣàánú ni, máa fún yín 10,000. Ṣé dẹ̀ rí 10,000 díẹ̀, ẹ lè rí gbà báyìí báyìí. Tí bá ti rọra sùn díẹ̀, máa lọ sókè, máa lọ bá yín mu. So tó bá tẹ́ yín lọ́rùn, tó bá dẹ̀ tẹ́ yín lọ́rùn, ẹ bá ṣe fẹ́ ṣe ìtókù mi mọ̀ ń pa ẹ̀.
Ṣé ẹ rí tẹ̀sán lẹ́ẹ̀kan, ẹ̀ parọ́. Owó tí àwọn olówó ń fà wá tálákà náà kì í ṣe pé ká fi ṣoríire.
Ká má bàa kú ni oúnjẹ tá a bá ń fẹ́rù kì í ṣe pé kó sanra kó má kú ni. Èló ní salary náà tá à ń gbà káàtì ẹ̀dúpẹ́ lọ ọmọ bọ̀ salary yẹn náà ò tó nǹkan kan gbà tí máa fi ṣe x-ray méjì nu owó. X-ray kan ló jẹ́ kí n mọ̀ pé owó tí mo ń gbà ò ní weight. X-ray ẹlẹ́kìnní báyìí fara ẹlẹ́kejì báyìí account balance mi ó ṣe
Owó táwọn olówó ń fún yín kò tó nǹkan kan. Ẹ jọ iṣẹ́ ìwòrán ṣe gate man ṣẹ́ ní síbi iṣẹ́ ní nǹkan kan ni. Torí ẹ̀ sọ́yìn máa ń sọ pé ìgbà kékeré yín tó yẹ kẹ́ fi kó ọ̀rọ̀ jọ ẹ ní kó jọ. Ìrìnkúrìn ìṣekúṣe lè máa ṣe kiri. Ẹ ti máa fowó yín gbóríṣiríṣi obìnrin, ẹ ti máa fi mọ́tí, ẹ ti máa so tẹ́ bá ń ṣe gate man ṣe expect kan máa fún yín 200 ni. Ẹ lè gbájú nǹkan tẹ́ ń gbà lọ. Ẹ wò bàbá yẹn pa mí lẹ́rìn, mo ti gbọ́ ẹkúrò ẹkúrò tí bá ṣe tán máa fún yín 10.
Ìtàn ìgbà kékeré tẹ̀tẹ̀ sọ ẹ mo ṣe ń wojú mi ṣáà pé mo ti rí kékeré rí tẹ́ ẹ fi mọ sórí mi kékeré bọ́ kò sí wàhálà. So 10,000 tẹ́ ní ẹ fẹ́ fún mi sà.
Tí bá ti jí máa lọ sókè máa fún yín 10,000 chicken náà iye tí mo lágbára ni.
Kí ká fi deposit kan máa bá treatment lọ gbálẹ̀ máa fún mi night tó kù sà. So màá lè sọ ẹ̀ pé tá a ti fún àwọn nọ́ọ̀sì wèrè ní wọ́n máa bẹ̀ pé ìgbàlẹ̀ fẹ́ balance wà má
Ẹ jọ ẹ jọ ẹ jọ, mo jẹran yín lówó ni àbí kí ló mú mi yín tẹ̀ fún mi ní give and take? Mo dẹ̀ ń sọ ẹ̀ dẹ̀ ń sọ ẹ bọ́tà jọ. Ìgbàlẹ̀ máa gba balance èmi ni mo kó báyìí.
So 10 náà lẹ fẹ́ fún mi sà.
Ẹ wọ ẹ sún tí ẹ gbọ́rọ̀ pọ̀. Owó oṣù yín gan 200,000. Ẹ̀yin àwọn ọmọ ẹ̀ sick ẹ̀ ní ṣàǹkó tó dáa.
Hey, baby. How are you, my love?
I'm good.
How are you?
Yeah, I'm good.
Ṣé wàá pa?
Pretty our wife.
Ẹ káàsán.
Jẹ́ ká máa là á yíra wọn, our wife.
Oh, pretty ìyàwó ọ̀rẹ́ mi.
Ẹ káàsán, sir.
Iṣẹ́ mi náà ni. Ọmọ mi ò rí bóyá dúró
You look so good.
Thank you, sir. Babe, are you okay? Wá jẹ́ ìrìn náà jọ.
Kí ló dé?
Jẹ́ ìrìn ẹ̀.
Máa bọ̀ ń bí jàre, kí ló fẹ́ sọ fún mi nínú ilé tó lè sọ lójú ọ̀rẹ́ mi? Five and six ní màlélẹ̀, àkòrí kò sùn. Ó sọ ń bí sọ.
Alpha, owó tí mo bá ẹ sọ láàárọ̀ nǹkan.
Àwa ní ká wá kí ẹni o, plan láti sọ̀rọ̀ owó bóyá ká sọ yẹn later.
But mo kí mo ní ìjẹ now, I told you.
Kámi ò sọ pé ò ní ìdí ẹ̀, á wá kí ẹni, àbó bàbá ṣe wá kí ẹ, and you won't blame me for that.
Ó wá kí mi ní àbí? Okay, ó dàbọ̀ sir.
Ẹ wà.
Talk na wetin happen?
Owó bone straight.
Ìyẹn normal now. Obìnrin every time ló máa ń need owó. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó bá ń trend làwọn ọmọ ẹ̀ máa ń fẹ́ ṣe ni?
250K fún bone straight.
How much is 250K?
Ṣé mo ti ralẹ̀?
Bọ̀bọ̀ peanut ni kọ́nà ṣẹ̀dá fún ní kálukú ni that money is too cheap, 250K. Na peanut money na wetin dey worry
Ó yé mi, ẹ ṣá. Ayé lọ akọ́lá ni já lọ. Jẹ́ ká lọ. Peanut. Bọ̀bọ̀ ṣé wàá wá start mọ́tò kò já lọ?
Yeah, sorry.
Ọmọ Dayọ̀ yẹn, mo kàn hate ẹ̀.
Ó ṣe máa lo hate èèyàn.
No, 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 má sọ nǹkan tí mo mọ̀ fún mi. Ṣé orí Dayọ̀ máa ń parọ́? Irú orí burúkú yẹn ti pọ̀ jù, ó ti ń yà mí wéré.
Ẹ bẹ̀ yín méjì ń bọ̀ rẹ̀ yín bọ̀ ó ti Ti understand.
Mo ò ṣe mọ́. Mo dẹ̀ ní mi ò ṣọ̀rẹ́ mọ́.
Ó ti lágídí jù.
Mo ti gbọ́.
Agídí ẹ̀ ti pọ̀
Mo ti gbọ́.
Ó tiẹ̀ ti wá sọ mi ká máa dé estate gate mọ́ nǹkan tó lè rí Uber. Ó ti ní mi lórí.
Bọ̀ ó ti yẹ kó mọ ẹ lára náà.
Ó ti sún àdúgbò wa yìí kí òun ti ẹ̀rọ
Trenches ní estate wa.
Mi ò gbé trenches.
Trenches là ń gbé.
Láti ẹ̀ tún lè lé ṣé kò tí mo tún ti lọ jẹ wọ́n gbèsè o. Yeah.
Kí ló ṣẹlẹ̀?
350K alert.
Kí ló tà? Ṣó ta góòdù ni?
Mi ò kúta kọ̀kọ̀ fún wọn. Ọ̀rẹ́ boyfriend mi ló send ẹ̀ sí mi. No, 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 no. Àwọn méjì wá bá mi ní salon. Mo dẹ̀ ń yọ̀ sí boyfriend mi lọ́rùn pé ó ti ẹ̀ ra bone straight fún mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ní sùúrù jọ. Ọ̀rẹ́ yẹn dẹ̀ ń ṣe sí mi, ó ń ṣojú, ó ń ṣojú bómi kọ́ bí ara sí. Ó ti send 350K sí mi báyìí.
Báyìí ni, ibo lẹ ti rí nọ́mbà ara yín?
Orí Instagram. I know, kai.
Eléyìí come to stay ni wàá máa jẹ́ṣẹ́ yẹn lọ ni.
Ó ti wá wá.
Alá máa máa jẹ́ lọ ni.
Ọ̀rẹ́ boyfriend mi
A máa máa jẹ́ṣẹ́ yẹn lọ ni. Ṣé wàá fẹ́ filẹ̀ ni? Ó sì máa ṣe púpọ̀. A máa máa jẹ́ lọ ni. Eléyìí come to stay ni. Let's go. Alá máa máa jẹ́ lọ.
Dúpẹ́ náà.
Ẹ dúpẹ́ dúpẹ́.
Ó bàjẹ́ owó.
Mo bàjẹ́ gan.
Jẹ́ ń tiẹ̀ dúpẹ́ náà.
Kí wọ́n bí kò fẹ́ kí kábíyèsí bí Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí o.
Tí mo ti rí ẹ kò yé mi.
Kò yé mi gan.
Hello. Thank you very much. Oh, I got the money.
My sister, ọ̀gá.
Mo dé ṣàlàyé fún ẹ pé mo fẹ́ ká ríra. Gbogbo àsìkò táwa yìí, time yẹn kàn ń fly ni, ó kàn ń fly ni.
Bẹ́ẹ̀ ni màá ń mọ̀ mọ́.
Lójú ẹ̀ ń sọ máa wò pé ọjọ́ ìkú ọjọ́ Kò sí time.
Ẹ táìmì wà.
Gbogbo nǹkan tá à ń sọ ipò pósù kan gan mọ́. So kí ni time tó wá wà bẹ́ẹ̀? Àti mọ kọ́lá aṣọ ta fẹ́ wọ̀, àti mọ irú aṣọ ta fẹ́ wọ̀.
Ṣé mo bẹ́yìn lẹ máa pe iṣẹ́ lẹ́yìn bá ti pe iṣẹ́ àwa tẹ̀lé yín?
Ah, irọ́ o.
Ẹ kó jókòó mama.
Báwo ni Nàìjíríà?
Mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mummy. Mummy, ẹ má bínú o, ó sì jẹ́ pé every time tẹ bá wá sílé wa, tẹ bá sọ̀dọ̀ mummy báyìí, party, party, party. Mummy, ẹ like party gan o. Ah! Bọ́ ẹ mọ̀ pé ó máa ń da kéèyàn lọ party, ẹ mọ̀, èèyàn máa ráwọn èèyàn, èèyàn máa rẹ́rìn, èèyàn máa chill tí.
Àyọ̀ láti máa ṣí. Ẹgbẹ́ tá a bá ti ń dàgbà báyìí náà, party la máa fi gbéra.
Ẹ má dà ló àǹtí mi, kò ń ṣe party. Kì í ṣe party ará àtà. Làbákẹ́ ló ń ṣèyàwó, òun ló fẹ́ ṣe wedding.
Ooo, Làbákẹ́ ọmọ wọn.
Àǹtí ẹ, ọmọ wọn.
Àǹtí Làbákẹ́, ah! Wọ́n ti padà rọ́kọ.
A ó rí.
Wow, ah, báńtì yẹn ṣe fine tó. I'm so happy for her. Wọ́n mi eléyìí wọ́n ṣe party lásán. Ah, party tó yẹ pé èmi àtàwọn ọ̀rẹ́ mi a máa fall in, a máa fi lé pọtí, a máa fọ̀nà roka. Ṣé bí gbogbo aṣọ bí ṣe máa jẹ́, ẹ ṣáà jẹ́ kí mummy mọ̀, wọ́n máa gbé sí mi létí. Àǹtí Làbákẹ́.
Mo máa ń jáde gan, ẹ máa ń bá ṣe party gan.
Gan.
Àwọn ilé ìrìn kúrin ni ọkọ̀ Angelina ni, ah, wọ́n rìn jù.
Ẹ kí jókòó wa.
Kò sí wàhálà.
Yes, ẹ kí jókòó wa.
Pẹ̀lẹ́ my dear.
Tó yàtọ̀ lọ́rọ̀ tiẹ̀ ni pé kí n dúró lẹ́nu géètì bí ajá bọ̀ bí ajá ṣe rìn kiri. Ẹ máa wò inú ẹ̀ dùn gan-an náà àtàwọn ọ̀rẹ́ òun làwọn máa wá. Kẹ́ máa wo ṣẹ́rọ́mọ yìí, àṣẹ wà lẹ́nu ẹ̀ bíi àníbóyè sọ̀rọ̀ fábúrò mi kan nìyẹn pé à ṣé ẹ̀ ní lọ wáyàwó fẹ́. 2 months after báyìí ló pè wá kó máa ṣe ìyàwó. Èmi gan mo ráṣọ òkè àti gbogbo nǹkan ìyàwó fi ránṣẹ́ sí Amẹ́ríkà.
Ó láṣẹ lẹ́nu, ọmọ aláṣẹ, ó láṣẹ lẹ́nu, àkújèrè gbogbo.
Àmì Ọlọ́run, ẹ má Ẹ má bínú sọ̀rọ̀ tó sọ.
Ilé àkárí. Ṣó sọ̀rọ̀ ni? Ṣó sọ̀rọ̀?
Ìgbà tó ń ṣàwàdà pẹ̀lú yín lẹ́nu. Ẹ̀gbọ́n ni ó ń ṣàwàdà ṣá ní àwọn àtàwọn ọ̀rẹ́ òun kankan.
Ah, mo gbọ́ yẹn. Ohun tí mo gbọ́ náà ni pé lóun pẹ̀lú àwọn ọ̀rẹ́ àwọn máa fall in.
Inú ẹ̀ wá dùn, inú ẹ̀ dùn pé gbọ́n ẹ̀ ti padà rọ́kọ.
Wọ́n á fall in. Ọmọ pé àwa náà tàtí táwa náà ń lọ kẹran má jẹ lé ni kàṣà má máa fi ìrònú ṣe ilé ayé wa ni. Ó dábẹ́.
Kí ni kí wọ́n fà yín àǹtí?
Ah, báwo fà mí ní kùkù. Gbogbo bá ṣe máa ṣètò òun ni kò jẹ́ ká jọ sọ.
Ẹ ó dàbí pé mò ń wò pé colour tó ń mú sí àwọn kan mú peach and burgundy. Náà bó bá ka mú peach and burgundy yẹn, mo pé pupa ní náà ó máa yọ lára wa dáadáa.
Ìyẹn náà dáa.
Ṣé ẹ ti ní vendor aláṣọ?
Irú àwọn mi sì ní ìta ni mo fẹ́ ká lò.
Ok, jẹ́ kí n mú bá kí n dẹ̀ pàǹtí kúrìsì.
Làbákẹ́ ọkọ mi.
Hello, mommy. Ẹ káàsán ma. Mo wà okay ma. Ọkọ mi wà, òun náà wà níbí.
Ah, wo inú àádùn ayọ̀ àkún. Bó ṣe ń tọ́jú mi, ọmọ á tọ́jú ìwọ náà.
Àmín, àmín. Amen. Ẹ ṣé, mommy.
Èṣù wà níyàwó àtọkọ ẹ o, ẹjọ́ pẹ́pẹ́pẹ́ fúnra yín.
Amen. Ẹ ṣé, mommy.
Ó ṣe ọkọ mi, mo appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. Àmọ́ mo máa fẹ́ bẹ̀ẹ́ lẹ́bẹ̀ẹ́ kan.
Ṣé kò lè mà kí nìyẹn?
O ò lè bírí pé ilé ìyá mo ṣe bọ́lá tán òun ni mo ti ń bọ̀ sìn. Ṣe ló ń jọ̀rọ̀ ẹ lẹ́nu, ó béèrè ọkọ ẹ, ọmọ ẹ náà, ìyẹn náà béèrè ẹ. Àmọ́ mo sọ fún un, mo ní mo wá parọ́ fún un pé mo ní o sọ pé ó fẹ́ wá yọjú sí i. Mo wá fi títóbi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Mo fẹ́ kẹ́ lọ yọjú sí wa àtọkọ ẹ. Etí ẹ lọ yọjú sí kó tó dìgbà gbéyàwó. Ṣó ti gbọ́ ọkọ mi? Ẹ nǹkan tí mo fẹ́ nìyẹn. Tẹ bá dẹ̀ lè ṣe fún mi, inú mi á dùn.
Mo ti gbọ́, mummy, màá bọ́kọ mi sọ, a máa rò ó. Màá jẹ́ kẹ́ mọ̀ bàtà máa lọ.
I promise. God bless you. Ẹ ṣé ọkọ mi. Ẹ̀yin náà dàgbà. Ọmọ á gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ èmi náà ti ń lọlé, mo ti ń lọlé báyìí. Ẹ òkè tí n bá délé àtúnsọ̀rọ̀. Ṣó ti gbọ́ ọkọ mi? Ó ṣé gan. God bless you. Bye.
All right, mommy. Thank you, ma.
Imagine, wọ́n ní ká lọ sọ́dọ̀ mummy Mọ̀ṣẹ́bọ́lá tán pé ó máa dàbí àpọ́nlé pé because tá a bá lọ ó máa rí bí àfojúdi.
Ṣé wọn kí ni wọ́n fi hàn?
We can actually plan it then.
That's cool now. Yeah, but tá a bá máa lọ, a fẹ́ jẹ́ bí next week Wednesday because báyìí ni máa free up. So ọdún mi táyà tó mo tí àwọn groomsmen àti ìraṣọ wọn pé. Àbí wọ́n ṣe ọkọ̀ pọ̀ Wednesday?
No, tẹ́mi náà ò bá dẹ̀ ráyè, a lè pàdé ńbẹ̀.
I know wàhálà ń bá
So once you call me that, oh babe, mo
Tí n bá ti kúrò ní meeting tí mo lọ for Wednesday, màá jẹ́ kí wọ́n máa pàdé Ó dẹ̀ sáà bẹ̀rẹ̀ pé nǹkan tó wẹ́ẹ̀fì kan ló ṣẹlẹ̀.
Ẹ̀yin mi náà dẹ̀ pàdé. You like máa lọ bẹ̀rẹ̀ níjà.
Ìgbọ̀nà ni wọ́n.
Is this something I can see?
Jọ torí Ọlọ́run kí n fún ẹ tó lè rí. Ah, obìnrin ó wà lára ẹ̀. Kí n fẹ́ tó lè rí. Mo try to finalize proposal yẹn. Àṣà nítorí pé a fẹ́ ṣe wedding kan láàánú ìjọba bá ṣe tán.
Akeem bọ̀bọ̀ ó gàjọ́ kọ́yàwó ẹ̀dẹ̀kú palẹ̀ mọ́.
Àwa nìyẹn o.
Ọjọ́ yẹn bá ọjọ́ ayọ̀ ni.
Àmín.
Mo kí ló dé ìyàwó ọ̀bẹ wa ni?
Ó yẹ ká jọ wá ní actually, but something came up. Ó ní urgent thing kan tó fẹ́ attend sí, but ó possible kó bá mi bí tó bá yẹ ti ṣe tán ṣá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ga.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ga. Kí la máa ń fà ẹ́?
I'm good. Mo wà okay.
Ó jẹun.
Àná mo wà okay. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ rà.
Ọkọ ìyàwó.
Mọ́mì.
Tí n bá ṣe ń jó báyìí, mo fẹ́ kí gbogbo ẹ̀ máa kó máa bìzà bìzà bìzà.
Àwọn tèmi wà lé.
Hi, good afternoon.
How are you? Good afternoon. Báwo ni school gan?
Ọkọ àǹtí ẹ̀ ni. Kò làbákẹ́ nù.
Oh, ọkọ wọn rèé. You look so good. Ah, wọ́n ga bọ̀ wọ́n jolè. Àwọn tó máa ń ga yẹn, wọ́n máa ń jolè. Besides, kí àwọn máa gbà wọ́n bọ̀ ìgbà.
Excuse me. My name is Akim.
Oh, Mr. Yeah, she told me Akim. Oh, Mr. Akim. No, because ẹ mọ̀, ọkọ tó fẹ́ nígbà yẹn, ìyẹn gbá wọn sá lọ, kẹ́yìn náà má repeat same thing. Ẹ tọ́jú àǹtí.
No, ojú ló mọ tó yẹ náà. Tó bá rí ìwà rẹ̀ kémi tó tán, tó ṣe ń ṣe mi lápá.
Eléyìí ò
Èmi ò gbá àǹtí ẹ̀, tó yẹ. I understand. You know, children of nowadays, kìíní, ẹ̀mí wà fún wọn.
Ah.
No, I ní cash. Ṣé mo ti láàkáǹtì tó yẹ kó ti lè ṣe àkáǹtì àǹtí?
No, never mind, ẹ tọ́jú owó yìí náà.
Àná mi.
Ìpalẹ̀mọ́ ìyàwó yín gan, bí àtàwọn ọ̀rẹ́ mi ṣètò báyìí máa wá náwó fún yín bẹ́ẹ̀. No, I have money. Transfer sí mi. Oh, come off it.
Ọkọ mi, má dáhùn sórí tó bá ti jà.
I know. I don't need your money, I'm sorry. Ẹ fi làtọ̀ mi ṣùgbọ́n. Wow.
Kíní sóbò ìṣáá ni tó bá ti mu sóbò ẹ Akeem. Akeem.
Ma, ó fẹ́ náwó fún wa. Sorry. No, I'm lost in thought.
Òun palẹ̀ mọ́ òun fẹ́ náwó bí ìyàwó ẹ̀ òun fẹ́ abúkadì. Abúkadì.
Ṣé wàá òkè náà?
Ó wà òkè. Ẹ ṣé mo bá àwọn ọmọ àwọn ọ̀sìn wọ́n ṣe wà yìí. Èyí tó bá ti bẹ̀rẹ̀ sí ní máa ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ wọn tó kí ní sóbò kan tó máa ń mú báyìí. Orí bá wọn ẹ̀gbọ́n tó bá ti mu sóbò yẹn ìgbà míì ó lè wá bá mi, ó lè ní you look 16, you this girl. Ó tún ní kan bóyá bí bàbá bù tó máa ń lá báyìí.
Those are drugs. You have to say no to drugs.
Ṣé drug ni?
Ah, by the grace of God.
Tó máa gbé tébù yìí máa gbé lódindi báyìí, á tún lóun máa dá bí iṣẹ́ àìwé.
Effect drugs ni. Tá a bá ṣọ́ra wa tó rẹ̀ sí nínú ẹ̀. Mo ní àwọn cases rẹ̀ tí mo Ah, of course, drugs lágbára gan.
A máa nà mí.
Bóyá sọ̀rọ̀ ẹ̀ pé kò fi mánà kò fi bẹ́ẹ̀ fi.
No, ọmọ dáadáa dẹ̀ ní o.
Ẹ Ẹ ṣọ́.
Kò lè nà mí. Ó ti fún mi lọ́rùn orí bẹ́ẹ̀dì rí.
Ẹ̀ẹ̀kan àbí ó máa ń prominent.
Ẹ náà tó bá bá mi ṣeré kẹ́kẹ́.
Ìwà àga yín lọ́rùn báyìí. A terrible thing. No, we cannot tolerate it.
Ọmọdé leléyìí ló ti máa rí drug.
Ah, we need to work on this boy. Ẹ má wọ̀rọ̀, Ọlọ́run á fún wa work on. Ah, no.
Ẹ kò lè ṣe nǹkan káwọn tó ń ṣeré pa ẹ̀. Aláwàdà ni wọ́n ṣe ń ṣeré ẹ̀ nìyẹn. Ẹ ṣé kí ni jíjẹ?
No, jíjẹ má ṣe yọnu, ẹ lè fún mi lómi.
Omi nìkan.
Ẹ bọ́ mọ́mì, ẹ má yẹ kó jẹ́ òun ló máa gbómi wá, kó má sọ bàbá blue yẹn sílẹ̀.
Aláwàdà aláwàdà.
Ìlera gẹ́gẹ́ náà máa sọ̀rọ̀ sákàlàgbà yẹn ní
Aláwàdà ní àná aláwàdà ni. Sídí.
So ìwọ ti mọ̀ bí nǹkan tójú mi fi wá rí mi àbí? Rẹ́dẹ̀rẹ́dẹ́ tó mi fi wá tó sọ pé ó wà. Do you know how I went through? Ṣé mo kọ́ tí mo go through? Wọ́n fi èmi wé olè. I was humiliated. I was humiliated. Wọ́n máa fi èmi wé olè. Wàá gbélé gbọ́. Mo ń bọ̀ wá bá ẹ. Wàá gbà. Mi ì lè believe ẹ̀.
Ó mọ̀ọ́mọ̀ wà ní náà. Ó mọ̀ọ́mọ̀ ni, ó mọ̀ọ́mọ̀ ni. Ẹ pẹ̀lẹ́ o.
Ah, baby, káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Mo dẹ̀ fẹ́ wá
Wọ́n fẹ́ síbo, o fẹ́ wá síbo. O ti mọ orú ẹbí tó ní ìnà. O mọ tó máa ṣẹlẹ̀ ló ṣe lọ. Ṣé o mọ tẹ́tí mi gbọ́? Ṣé o mọ nǹkan tó jù mí rí? Mo débẹ̀ ọmọ secondary school sọ pé kémi máa gbà ẹ o, kémi máa pẹ̀lẹ́ o, ìyá olówó. O sọ fún ọgbọ́n ló ń bọ́ mi àbí? Sọ̀rọ̀ mi ìdíṣẹ́ lọ́pàá mi tó ẹ fẹ́. Ẹ bọ̀dá kan fẹ́ fẹ́ rí, bọ̀dá yẹn kó wọn lọ, ẹ̀yin náà má gbẹ́gbọ́n mi o. Òun wọ́wọ́ tó mọ̀ wá ná wedding wa. Wá tó ti lé tọ̀ lèmi. Ó jẹ́ kó mọ̀ kọ́ mọ tó tọ́ ni.
I'm sorry.
Fọ́ kí ni? Wọ́n lọ mú mi bọ́ lọ́dọ̀ àwọn ẹbí ẹ.
I'm sorry.
Ṣé bẹ́ẹ̀ bí yín ṣe rí nìyẹn? Bí family ṣe rí nìyẹn?
Ìfẹ́, má bínú.
Àmọ̀dún wa náà tó tọ́ o. Ọlọ́sìn báyìí wọ́n máa kí èṣù lòdì fún ẹ o.
Ọmọ mi, má bínú.
Má jẹ́ kí èṣù lòdì fún ẹ o. Mo máa tí mo sọ o.
Má bínú.
Mo débẹ̀ ọbẹ̀ ní wọlé sí mi lára, wọ́n fẹ́ mi wé olè. Kó má gbowó àti mi sá lọ o. Kó má èmi Akeem èmi. Ah, hey, mo ríre o.
Má bínú. Má bínú.
Má bínú kí ni, má bínú wèrè wo. Nísòrò jẹ́ bọ́ọ̀ yẹn, irú bọ́ọ̀ yẹn kí ni àwọn owó tó fún wa ná wedding tèmi. Àwọn ṣe ń ṣá, ó tó fún ẹbí ẹgbẹ́ mi ò lówó lọ́wọ́ ni.
Mi lè sọ bẹ́ẹ̀.
Wá wò mí dáadáa. Ah, ọláwọ̀ lára mi. Mo rí já jẹ, mo lówó lọ́wọ́, mo gbajúmọ̀ ní mí. Ah, òun àwọn ọ̀rẹ́ tí mo bá rìn ni. Wọ́n tún gbé ọmọ rárá rárá kan, bàbá mi sọ̀rọ̀ ẹni yà o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, baby wo.
Kí ló ṣẹlẹ̀?
Má bínú.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ̀bọ̀ tí mo fẹ́ ń gbà yẹn, mo jí owó mọ́mì fún rí. Òun ló jẹ́ kí wèrè yẹn máa sọ nǹkan tí ò mọ̀. Ó mọ̀ pé ìyẹn kò gbádùn, kò ní home training, ó ti forí gbálẹ̀.
Sórí ní sòrò sórí ẹbí yín, ó yẹ kó lọ wo àkọsẹ̀dá ayé yín. Ọmọ tí mo rí yẹn, mọ́mí ẹ̀ máa wí tàbí ló máa ń mú kinní kan bí zobo. Àwọn alákan bí baba blue, bàbá yẹn máa blue. Èmi àti ẹ̀mọ̀ pé drugs lọmọ yẹn wà into. Wọ́n tó bá délé ága àwọn náà máa bá wọn ṣeré. Ìjọ kan ló máa gún ìyá ẹ̀ lọ́bẹ̀ pa. Ìwọ náà jalè, irú ẹbí wo lẹ ti wá? Tí bá gbé wọn respect fún màálé àbíkò ní àbáyé àbúrò gbogbo ẹbí màálé àbí kó má wo. Mo fọwọ́ mi lé ní o.
Ó ti yé mi.
Ẹbí kẹ́bí tó ti wá, wọ́n máa bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ ẹni wọ́n sọ. Kí n fẹ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá ọkọ ni mo jẹ́. Bí wọ́n kí n fẹ́ ọmọ Dangote ọkọ ni mo jẹ́, mo tọkọ ṣe.
Bẹ́ẹ̀ni, ó ti ń sweat.
Ẹ mọ, ó wà ní ẹ lára. Ó ní stop àfẹ́ tẹ.
Torí BP ṣàánú.
Kí ló ṣe BP?
Ṣàánú.
Mọ̀ kí wọ́n níbi lóní lọ bẹ̀rẹ̀. Abájọ mo ní pé màá bẹ́ẹ̀ mi àkọ́m. Òyìnbó ló sọ àkọ́m.
Mo fẹ́ máa bọ̀ ń bẹ́ẹ̀, má bínú mi. It is not possible for me to turn you to an object of ridicule in front of my family. Why?
Èmi gan ṣe tó lè rí dínkù. Tẹ́bí ẹ bá gbé wá gbígbẹ máa gbé fún wọn tútù. Àwọn oníwọ̀pọ̀ mi kò nígbà láàbọ̀. Báwo ni a rí ẹbí kan á rí dínkù èmi?
Má bínú.
Àkókò. Ah, èmi gan tó rí dínkù èèyàn.
Ti ń sweat.
My president sweat kò affect ẹ in any way. Lọ́wọ́ bá gbóúnjẹ wá kò bí kò bá wá ṣáájú àwọn ẹ̀ bá mú pouch wá dáhùn ṣáà lọ wá wá.
O fẹ́ wẹ̀ o, pouch wa and fóònù ni. I don't even get it. Kí ló?
Èyí tí family ẹ sọ mí dà nìyẹn. Wọ́n tọ́ ọmọ wọn ẹ tọ́ síbi tí wọ́n tọ́ bá lọ bomi tí bedroom kò bá gbóúnjẹ wá.
Which one do you even want to do?
Gbogbo ẹ̀ ni ìtọ́ bá kọ́kọ́ lè ṣe mẹ́.
Okay, should I bring you food or o fẹ́ lọ? O ti ń
Má lọ mẹ́rin fún jáde kó tó bá just give me what I want. Lọ́rọ̀ bá mo fẹ́ ṣọ́ra, mo fẹ́ wẹ̀, mo fẹ́ jẹun.
Ṣe Bọ́lá tó mà ti ọmọ ìwà ti ya wèrè o. Mi ò máa ránṣẹ́ o.
Ìfẹ́ gọ̀, love for love.
I'm sorry, honey.
Ọlọ́fẹ́ ló jẹ́ o.
I'm sorry.
Ìta ló lọ ní.
Ẹ́ Mo ti kún mi láyà jẹ́ òjẹ́ kí mo nǹkan tí mo fẹ́ ṣe wò ó.
Ìta ló lọ ní.
Ní ẹyẹ mi jàre mo ṣe Bọ́lá tó ti ya wèrè o.
Mi lẹ́fẹ́ rí dínkù, èmi ẹkùn. Bàbá yìí fà á. Rẹ bí wò lẹ ti wá. Lọ́bẹ̀rẹ̀ mi o. O gbàgbẹ̀rẹ̀ o. Mo kàn pákéjì ni o. Mo débẹ̀ mi náà posh mo ṣe bí yàn gidi. Tó ní wọ́n fi lálọ́. Má wọ̀ọ́rì. Má wọ̀ọ́rì. Jẹ́ àwọn ọlọ́dún wọn náà crazy g pẹ̀lú amnesty. Wọ́n á mọ̀ pé o ti fẹ́ wèrè lọ́kọ̀. Má tún lu tí lọ. Èrè ló mú lọlé.
Ah, mi mọ̀ pé bá tó báyà ó fẹ́ pa mí.
Kò yé mi, ṣó ti rẹ̀ ni?
Ó fẹ́ ṣe mí léṣe.
Àánú má ẹ̀kọ́ rẹ̀, àmọ́ ẹ̀kọ́ rẹ̀, wàá sì ṣe nǹkan sí. Ẹ má ẹ̀kọ́ rẹ̀.
Àmọ́ wà ní.
Àánú mo ṣeré nìyà, mo ṣeré nìyà. Stop now, stop.
Bóyá ká tó ti bẹ̀rẹ̀ mí nù. Ṣé kí n gbálásà bí látẹ̀yìn bá ló ṣe?
Àtẹ̀yìn ta.
Àtẹ̀yìn ta.
Yeah.
I sell it for you. And this one. Okay. This one. This. Oh, okay. Thank you. Eh? Ah. Hey. Wípé ọ̀rẹ́ ẹ, ó bá ìyàwó àfẹ́sọ́nà ẹ lájọṣepọ̀. Ah! Hey. Tẹ́mi náà bá mà tí n bá máa kóra jọ, á mà fẹ́ gorí mi.
Ágùn mi o.
Eh? Ah! Ọmọ ìtìbáyé jẹ́. Ah!
Nǹkan tó dùn mí jù ni pé Obìnrin tí mo nífẹ̀ẹ́ sí. Mo nífẹ̀ẹ́ wa gan ni. Ẹ kí ni ká ti gbọ́n pé ọ̀rẹ́ mi tímọ́tímọ́ kò rí kò sùn mi wá bóbìnrin mi lájọṣepọ̀.
Ẹ wo ọkọ mi, ní sùúrù o. Sórí ẹni téèyàn ò bá lè mú, tí ò bá lè bá fa nǹkan kan, Ọlọ́run lèèyàn filẹ̀ fún o. Ìwọ ṣáà má bá fa wàhálà, má bá fajà kọ́kọ́ o. Yọ̀ǹda ẹ̀ kó máa wòran. Jọ ọkọ mi, sọ̀rọ̀ mi yí ẹ, jọ ọkọ mi, ṣáà máa yọ̀ǹda, máa wòran, filẹ̀, Ọlọ́run á yanjú ẹ̀. Jọ nítorí Ọlọ́run, inú ojú ẹ̀ lójú ẹ̀, kí ló dé? Ìwọ má wò ẹ. Kí ni kí tiẹ̀ mú fún ẹ? Ṣé mú ẹlẹ́rìn dòdò wá?
Ah, be bad until you are good. Bad mi padà kó bá mi. Èmi sí girlfriend ọ̀rẹ́ mi. Èṣù lágbára kò ní gbàlà o. Ojú èmi ṣáà ń sọ, èṣù rèé o, èṣù rèé o, èṣù rèé o, ṣùgbọ́n mi ò gbọ́. But mọ̀rẹ́ mi, sórí, ọmọ yẹn náà kì í ṣe ọmọ gidi o. Tí tó bá jẹ́ pé ọmọ gidi ni, kò ní ṣe nǹkan tó ṣe yẹn. Ọmọ yẹn fẹ́ dáàrin wa rú ni now. Ẹ ọmọ yẹn lásán lásán ni. Ah, ó dùn mí, Ọlọ́run dùn mí pé èmi, ah, you be my G na, you be my G, abeg. I for no do am, I for no do am. Ah, e pain me, I swear.
Mosebola son. You know say wetin you dey do no make sense at all, right? Ṣòro ilé tó sọ lax yẹn pé obìnrin or no obìnrin, that's not the point here. O fuck up, o mess up, right? Bíọ́dún, ìwọ ni mo máa bẹ̀. Still need to plead with you. You know I've been begging you since. I know say this guy no get sense. Normal. But kò síbi tá a fẹ́ tì sí náà. We've been friends for so long, we can't come this far to just separate that way. I beg you. I know it's hard. Mo mọ̀ pé nǹkan tó le ni. Bàbá mi, jọ̀ọ́, jèbùrẹ́, má bínú. Please.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run pàdé mi, I'm so so sorry.
Guy, take it easy. Take it easy. Take it easy.
Kí n dáríjì àbí?
Please. Please.
Suwala. You know, we've come too far to allow a woman come between us.
Exactly.
Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹni dóni láyà ò jẹ̀bi. Aya ẹni ní ká kìlọ̀ fún. It's all good. Mo ti gbọ́.
Like seriously. Thanks so much.
Exactly, my guy.
Mo ti gbọ́.
Thanks, guy.
No be, and I will make it up to you, I promise you. I'm sorry.
It's all good.
Ṣé olówó orí mi, Àkànní Àdé, ọmọ ẹkùn, ṣùgbọ́n ṣorí nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ ó pọ̀. Ṣorí sometimes the way you relate with people, the way you talk to them while you're trying to advise them, a lot of things you say, gbogbo akọ́là aláwa máa gbà. Ìwọ bó ṣe mọ̀ ń tiẹ̀ ṣe ló ṣe. It's not like you're being a bad person or being a rude person, but they won't see it that way. Ṣùgbọ́n pé bàbá kan wá bí jókòó tó sọ fún pé, "Bàbá, lórí tí ṣù yín bẹ́ẹ̀ tó ti ya lẹ́gbẹ̀ẹ́ báyìí?" Bàbá yẹn tó bọ́ bàtà sọ̀rọ̀ yẹn, ó tún wọ ṣọ́ọ̀ṣì oníyàn, ṣọ́ọ̀ṣì yín ọmọ ọ̀ká yín jáde ńbẹ̀.
But she won't be now. You saw it.
Inú wọn bàjẹ́. Wọn ò ní sọ fáwa torí pé ó fẹ́ wá tọrọ jẹ lọ́wọ́ wa. Àti pé gbogbo bá ṣe rí yìí, Ọlọ́run ṣe kẹwàá yìí. Ohun àwọn náà kò rí bẹ́ẹ̀. Ẹlẹ́dàá wọn ni ò gbà.
Right.
So what they will be feeling cheated every day of their life when you say that. The woman tó máa ń bá wa dáná yìí.
That dirty woman.
Tó máa olóko ìtú sí tí mò ń sọ yìí, aṣọ ẹgbẹ́ bó tiẹ̀ jẹ́ pàǹkárá ni mò ń tà. Ìṣáà ni máa pín aṣọ lé wọn lọ́wọ́ kó máa wọ̀ kiri.
But mú mi inú ẹ̀ wo bí woman yẹn ṣe máa ń múra wá bí rag, àkísà àbí kí ló ń pè é. Ó kàn máa ń múra bí ẹni tí nǹkan ṣe. No, tó ń bá lówó ni pé kó máa múra dáadáa náà.
Ṣó mọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun lára ẹwà rìn, jẹ́jẹ́ lọ́lọ́lá yan. Sórí inú ilé wa yìí, bá ṣe wà bí Tí bá wà pẹ̀lú gbogbo àpárá ló lè dá pẹ̀lú èmi tí mo bí ẹ. Ṣùgbọ́n ṣọ́ra àwọn ará àtàwọn máa mú sọ́wọ́ ni. Má jẹ́ kán pa kádàrá wa dà, má jẹ́ kán dára padà sẹ́sẹ̀ àárọ̀. Tó ta lọ sí birthday party, tó wọ Nike sẹ́sẹ̀, tí woman kan lóun ṣe mistake tẹ̀ mọ́lẹ̀, tó pariwo lé pé ṣó, do you know the price? Do you know how much they bought it? Ó feel bad. Èmi ni mo rí lójú ẹ̀. Torí ẹ̀ mo ṣe lọ bẹ̀ pé ìyá ọkọ mi, ẹ má bínú, ọmọ yín náà ni. Please, mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀ mọ́.
Okay, Mom, mi ò ní máa bá wọn sọ̀rọ̀. Tó bá ṣe nǹkan tó dáa. Tẹ́lẹ̀ náà bá ṣe, okay, yeah, it's fine. It's okay.
Is that a promise?
Yeah, sure.
Ṣe kò Ṣe wá dà fún wa ṣòro.
No problems. So kí ọkọ máa wọ̀ kọ́ máa ṣe bí wèrè, kọ́ máa. Damn it! I'm even tired of all of these bullshit people.
Gbogbo tí mo sọ yẹn, bullshit ló tún di.
No, it's fine.
Wọ́n máa bá wọnú ẹ̀. Wọ́n máa dá wọlé.
Àǹtí, ugu wà o.
Síbẹ̀ máa ń ṣe lọ́jà yìí. Èwo ni rọra máa rìn? Èwo ni tó dẹ̀ rìn?
Ugu wà, ugu wà o. Àǹtí.
Rọra máa rìn o.
Ugu wà o, ewédú wà o. Èwo lẹ fẹ́ bá wa rà?
Mo fẹ́ ra ugu oní 500.
Ó dà, oní 500 àbí?
Ṣé 500 díẹ̀ máa tó? Mọ̀ pé mọ́mì fẹ́ láwọn àlejò.
Ó ṣe dáadáa. Màá fi sí, ẹ má wọrí.
Ugu ₦500.
Ó ní.
Ugu 500 lélẹ̀.
Ugu 500 ni.
Ẹ ra lọ́jà ni.
Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ̀dì ni eléyìí ti pọ̀ jù.
Kò pọ̀ jù àbí kí wọ́n tún fi sí.
Ó dà, ẹ mú lẹ́dà wá.
Ugu ₦500. Ó lè lárábìnrin.
Ẹ má bínú o. Ẹ ṣé o.
Ṣé ní 500 ní sí lélẹ̀?
Ẹ.
A ò lè ní iṣẹ́ yìí náà lè lélẹ̀ 500.
Kí ló wà dé?
Ṣé lè ra?
Ó dà.
Ẹ mọ́ wá jàre.
Ó dà, mi tà mọ́.
Ẹ fi sí.
Mi tà mọ́.
Ẹ máa ta ilé iṣẹ́ ìyá wèrè. Ẹ ní ta kí ni.
Àwọn ọjà ẹgbàá mi ò yá dáadáa.
Ẹ máa ta gbogbo ilé.
Ẹ
Ẹ ní ta kí ni. Ẹ máa ta ilé. Mo lè máa ta. Ó lóun ò ta ó máa ta ó máa ta ó. Ó dá wèrè ta. Ó máa ta ó. Ó máa ta. Ó máa ta ó.
Irú kí lèyí o? Irú kí lèyí o?
Ìwọ Ọlọ́run, mi ò mẹ́ni tí mo ṣẹ̀ o. Mi ò mẹ́ni tí mo ṣẹ̀ tó wà ní òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ mi báyìí. Ó lé ayé mi lóde. Sídìí ò ní jèrè gbogbo bíkíbi tó bá rìn sí láyé kò ní jẹ́ torí mo ní kó má mọ ọmọ ìlọsọjà. Mo dẹ̀ sọ fún wọn náà kó má tẹ̀lé lò tó fò tẹ̀lé. Ta ni mo ṣẹ̀? Bí mo ṣe ń ṣẹlẹ̀ yá. Ẹnìkan tún sẹ́ndì fọ́tò kan sí mi lórí WhatsApp, ó ní kí wọ́n ọmọ mi. Ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run o, bá mi bẹ̀ wọ́n o, bá mi bẹ̀ àwọn ọ̀tá. Torí mi mọ̀ bóyá òtútù lọ́nu ọjà sì tó ti lọ fẹ́nu kọ́. Ẹ̀mẹ́ tó bú lọ́jà mi, ẹ̀mẹ́ tó sọ̀rọ̀ sí ẹ, wọ́n lè kọlu ẹ̀ sì kó tún sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ sí. Ah, ìwọ Ọlọ́run, bá mi wá wọn rí o, bá mi wá wọn rí, bá mi bẹ̀ wọ́n o. Mi ò ní jù yìí lọ o, má jẹ́ ṣẹ̀ sí o. Ah. Ah. Burú má wulẹ̀ ké, wulẹ̀ ké. Ìjọ tí wèrè bá mọ̀ pé òun ń ṣeré, ìjọ yẹn ló gbádùn. Wulẹ̀ ké, ìwọ náà sì rí, ìwọ náà rí, ọlọ́run á dáwọ́lé ẹ̀.
Aláyé bàjẹ́ mà lọmọ mo ṣe Bọ́lá tán yìí o. Ọ̀rọ̀ tó ti pẹ́ tí mo tiẹ̀ ti get over, tó yẹ pé mi ò tiẹ̀ fẹ́ pé ọkọ mi tiẹ̀ gbọ́ sí rárá rárá. Ó dẹ̀ decide láti tú mi síta. Ó máa kó ní tiẹ̀ ṣá. Àbí báwo lọmọ ṣe máa wà tán tiẹ̀ ní kan náà? Gbọ́dọ̀ pé mummy ẹ̀ náà ti bà láyé jẹ́.
Mo lè sọ, mo lè sọ, mo lè sọ, mo lè wí, mo lè wí. Imagine! Ó mo máa jẹ́ kí ọkọ mi máa feel less of himself nísìnyí. Ah, ó máa kó ní tiẹ̀ ṣá. Àbírò ọmọ rádaràda wo lélẹ̀? Ah, wàá regret nǹkan tó ṣe. Ó máa kábàámọ̀ bó ṣe ṣe lé. Kò dé ń da to avoid see finish, kò ń ṣe gbogbo nǹkan lèèyàn sọ fọkùnrin.
Macaroni èlò 150.
Ìmọ̀gbà tí GPS bẹ́ẹ̀ ó máa tiẹ̀ gbéyàn gba àwọn àdúgbò burúkú báyìí.
Ẹ̀wà èlò
Like Emmet.
ẹ̀wà 50 naira.
Ah ah, irú àdúgbò òṣìwò lélẹ̀ tó lọ rẹ̀.
Máa ń jẹ̀wà.
Àwọn àdúgbò ìgan máa ba mọ́tò jẹ́.
Ẹ̀wọ̀n nǹkan
Kí ni gbogbo ilé?
ẹ̀wọ̀n kan péré.
Kí ni gbogbo ilé?
Kí ló dé tó lè jẹran méjì?
Ah! Ẹ wo kànáà, ẹ wo ibi tí àì ti ń ta oúnjẹ.
Eyín máa ń dùn mí. Ẹja ńkọ́?
Ẹ wo gọ́tẹ̀ wo bí.
O tún fẹ́ ja. Àwọn bọ̀dá yín gan ẹyin náà fi ń jẹ tiwọn. Owó ẹja ju owó ẹyin.
Bọ́ madam má payàn níyìn o. Ah! Ah! Yé! Yé! Ẹ gbà mí. Ó yẹ kí wọ́n wá gbé yín ni.
Gbà
Ẹ wo bí tẹ́ ti ń ta oúnjẹ. Ẹ wo bí tẹ́ ti ń ta oúnjẹ. Ẹ wo gbogbo gọ́tà. Ojú òṣọ̀nà fún yín ni ẹ fẹ́ pa àwọn èèyàn ni.
wá ń bí, kí ló ṣẹlẹ̀? Ọ̀gbẹ́ni, kí ló ṣe? Ṣó ń ṣe mítìn lórí ẹ ni? Èwo ní dáadáa? Owó abẹ wá ń dagbá mi nu. Àbí nǹkan ṣe léyìí náà, bó ló ṣì ní ẹ ni? Wá ajági ẹ̀jẹ̀ ni.
Ẹ tún lè wé scarf, ẹ wo orí yín. Bẹ́ẹ̀ ṣe wọ orí rẹ̀ wọ́n máa ta oúnjẹ. Ah!
Kí n wé scarf. Ìwọ ni wọlé wọlé.
Bọ̀bọ̀ bọ̀bọ̀ ah ah. Bọ̀ ìwọ yìí kọ́. Ẹ kí ló ṣe rẹ́ rí gbogbo àdúgbò náà bí tẹ́ ti ń ta oúnjẹ wọn wèrè náà.
Ó ń ṣe ara ni. Olórí burúkú Kí ló kọ ẹ?
Ah!
Ẹ̀yà wèrè. Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀ṣe yìí léwọ́n gbogbo òṣì yìí náà.
Tí mo tún gbà ẹ̀.
Ọgbọ̀n gbàtà ni wọ́n dẹ́gbà gbà ni. Ó dẹ̀ fi abọ́gun mi, mo yá wèrè ni. Wọ́n tẹ̀lé láti lé.
Bọ̀bọ̀, máa gbá etí ẹ̀, máa gbá etí ara mi.
Ẹ gbà mí, wá wá.
Ó já wèrè ṣá.
Wá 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 wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ni? Kí ni?
Ìwọ ni gọ́ọ̀mẹ̀ntì ni.
In this kind of community, ọ̀bí tẹ́ ti ń ta oúnjẹ.
Ẹ gbà mí o.
Kí ni gbogbo òṣì yín náà?
Wèrè leléyìí o.
Kí ni gbogbo ránù yín náà?
Wèrè leléyìí.
Ọ̀bí tẹ́ ti ń ta oúnjẹ. Ah! Ó yẹ kí ìjọba kan gbé yín dànù ni.
Kọ́ gbé ìyá ẹ̀, kọ́ gbé ìyá ẹ̀.
Ah! Ah!
Nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan ṣe.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ó fẹ́ gbà mí láyà. Mo bá tún ti oúnjẹ mi dànù.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Ṣáà máa lọ, máa lọ.
Ẹ gbà mí o. Olóṣì ni ẹnìkan gbé. Ọgbẹ́ mẹ́jọ oúnjẹ mi.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ó ń ṣe ara ni. Ẹ gbà mí. Ó ń yọ́ máa yàn ni àbí kí ló ṣe ló ń yọ́ máa yàn ni? Ọmọ ti rà nù.
Èwo ni wèrè gan?
Mo jẹ gbèsè wéré o.
Èwo ni wèrè kí lẹ̀ ń ta? Èwo ni wèrè gan?
Ẹ gbà mí o. Ẹ gbà mí wéré o. Ẹyẹ yóò gbà mí àhẹlẹ ìdáǹtì gan ni. Ó ti ṣàgbáná yó. Ẹ̀hẹ́ ó yàtọ̀. Nà yé pa. Nà yé pa olóṣì. Mẹ́jọ lé ẹ̀ mọ́lẹ̀ o. Mẹ́jọ lé ẹ̀ mọ́lẹ̀ o.
In a crazy world where we living. Báwo lèèyàn mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Èyí jọ mí lójú, èyí yà mí lẹ́nu. Àṣé àòríjìnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àṣé tá a bá dẹ̀gbó títí títí a ó rọ́kẹ́rẹ́ tó sùn ké. Nínú ayé yìí, mẹ́wàá ti ń ṣẹlẹ̀. Ayé yìí ti dorí kodò. Níbo láyé yìí ń lọ? Níbo láyé wa ń lọ? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. A ò sì fura, páyé ti dorí kodò. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a ò fura, páyé ti bàjẹ́. Yeah. Irú kí lèyí o? Irú kí lèyí o? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú oníire tán. Yeah. Àfi kóró máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta ò rí. Àfi kóró.
Yeah. Sórí gist bọ̀bọ̀ lórí burúkú yìí.
Nǹkan tèmi náà wọ̀n bí báyìí.
Jẹ́ ń jókòó. Wèrè ti já wèrè dànù.
Nǹkan tèmi gan wò nìyẹn o.
Ha!
Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mi. Ọlọ́run tí mò ń sìn yìí sẹ́. Tó bá rí bí bọ̀bọ́ yẹn ṣe embarrass mi, baby.
Imagine, ṣe bí mo wà ń bẹ̀ náà.
Ah, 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 in fact, ó yá, lọ comment síbẹ̀ torí èmi gan ti comment, ó yá, comment síbẹ̀. Olóṣì sọ olórí burúkú ẹ lè ya wèrè. Àìlèdá mi ló máa dà fún. Wo, ó máa ya wèrè lọ sí Lọ́kọjà, kí ni mo sọ?
Ó tiẹ̀ ní dọ́rùn.
Ibo ọ̀run? Irọ́, ọ̀run yẹn ti ó ti ẹ́lì jù. Mi ìfẹ́ kó tètè kú. Ọ̀rẹ́ mi, ìfẹ́ kó tètè kú. Mo fẹ́ kó ya wèrè, kó ṣe wèrè láti Èkó, kó lọ Port Harcourt, kó lọ Lọ́kọjà, kó lọ Kánò, kó lọ Kaduna, kó ṣàmà fẹsẹ̀ ṣákiri, kó ya wèrè. Wèrè oní òòrè ni mo fẹ́ jẹ́ kó ya.
Ẹ̀ẹ́n.
Ah, ah, èmi ni mo mọ bí mo ṣe ń fi tó bá bó ṣe bá mi sọ̀rọ̀ lọ́jọ́ yìí, ó dàbí kí kílẹ̀ lanu báyìí kí n dẹ̀ wọnú ẹ̀.
Wáyé ẹ̀ sí olórí burúkú, kò tiẹ̀ tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
So wèrè ẹ lè ya wèrè. Ha! Lọ́wọ́n àtijọ́ ló kún pẹ́ kó tó mú yàn.
Can you imagine?
Ti sìn.
Very stupid the guy.
You do wèrè, you do you wèrè.
Ọ̀rẹ́ mi.
Ọlọ́run bá mi ya wèrè wèrè dànù.
Ìwọ like
Ó yà dànù dànù. Olórí burúkú, ẹnu ẹ̀ ló kó bá sórí ẹnikẹ́ni tó bá ti rò ó pé òun lòun lè sọ̀rọ̀, òun lòun mọ̀rọ̀ sọ, òun lòun lè ṣe ṣọṣọṣọ ní nǹkan tó máa ń forí ara wọn gbé ni ó ń pẹ́ fún.
Ó ń pẹ́ o, bàbá yẹn ti proud gan.
Èmi, ah, kọ́ ló wo lóun tẹ̀sí bá mi ya wèrè wèrè, ó ya wèrè dànù.
Hey,
Ah, jọ comment, mo wò bóyá kí n pe Doyin kóun náà ti comment síbẹ̀.
Kò tiẹ̀ tí ì rí nǹkan kan.
Ọ̀rẹ́ mi ní other page.
Mo ní other page ò jẹ́ tí o fi ní nǹkan.
Ghost account. Má máa ṣe bẹ́ẹ̀.
Adé, irú nǹkan báyìí, ṣé nǹkan ni mò ń lò?
So wèrè lè ya wèrè.
Mo like lines ẹ̀.
Wèrè lè ya wèrè.
Àgbàdé gbà mí torí ọlọ́lọ́mọ ẹ kì í ṣẹlẹ́yà. Tó bá mọ tí àbúrò ẹ bẹ̀rẹ̀ sí ní ṣíṣe ló ń bọ́ta sórí títì, bó ṣe ń fọ́ mọ́tò ló ń já kiri, ló ń fa àwọn èèyàn láṣọ ya, ló ń ba nǹkan jẹ́, ló ń gbowó. Gbogbo fídíò ẹ̀ tí kò rí social media àti fọ́tò ẹ̀. Má jẹ́ ìṣẹ̀sìn gbà mí, ìṣàánú mi, kí la máa ṣe?
Àǹtí Ṣótán is always correcting, àbí bẹ́ẹ̀ kọ́? Now you see. Kó bá yẹ pé ọmọ yín ti fẹnu kọ.
Fi mí lẹ̀fẹ̀ fowó fi mí ṣẹ̀sìn o, ọmọ ẹ ti fi mí ṣẹ̀sìn ṣe gbọ́. Gbadé, ṣó yẹ kó máa sọ̀rọ̀ eléyìí? Àsìkò ikú ló yẹ kó bá mi wí ìwádìí ẹ̀ bá mi kọ́wọ́ tí kò gbádùn. Ẹ Gbadé.
Àǹtí, ẹ jẹ́ tètè wá àwọn àáfàá lọ àbí pásítọ̀ kọ́ bá yín gbàdúrà lé lórí.
Ọlọ́run ò ní jó ya wèrè, òun ní jẹ́ àdúrà ni kò má bá mi ṣe fún.
Gbọ̀nsẹ̀ lẹ́yìn tèmi ń wò yìí kò ń ṣojú lásán. All right o. Yeah, hold on.
Ó ṣe dàbọ̀. Àìwọ náà má jẹ́ kó mọ ìyá wèrè o, ẹlẹ́dàá mi o, bá mi ṣàdúrà fọmọ mi o, má kó rí ẹ̀ burú. Gbadé ní kí n wáyàn ni mo fẹ́ pè. Làbákẹ́ máa ń jáde, máa ń tọ́jú lé dáadáa. Lọ́mọ yẹn Làbákẹ́.
Wọ́n yẹ kó jókòó. Àti ẹ̀sùn ní olóyún fún mi lẹ́yìn lẹ́jọ́.
Orógùn yín kan.
Bẹ́ẹ̀.
Ẹ kí wàá lọ fún oúnjẹ pàgọ́?
Síbí.
Ṣíbí. Ẹ lọ fi ṣíbí rò.
Kò ní kúnná.
Ṣèbí bó ṣe ń rò nìyẹn tí òkú kúná tọ̀gẹ̀ ń jẹ ló ń rò bẹ́ẹ̀.
Ọmọbìnrin, ẹ̀bà ni wọ́n máa ń jẹ wọn ìjàmàlà.
Ẹ̀bà lọ̀gá ẹ̀ máa ń jẹ. Ìyẹn náà dá. Àtẹ̀bà àtàmọ̀là kò sí yàtọ̀ lọ́tẹ̀bà wa.
Ẹ̀bà.
Etí ń dùn ẹ̀yìn.
Náà ni mò ń sọ. Mi ò mú orógùn tí fi rò.
Sídí. Sensation mi ò dá lẹ́nu gan. Sensation mi ò dá rárá lẹ́nu. Ó ti gbọ́. Ṣé ní gbogbo wèrè tó máa ń díṣe ni ọ̀gá ẹ̀ ní kó máa ṣe? Tó bá mess up pẹ̀lú mi, tó bá mess up, ṣé bó ṣe tó fìyàfìyà yẹn, mo ṣe máa fi orí ẹ̀ gun òkè báyìí máa gbá mọ́lẹ̀. Ó gbọ́.
Ọmọbìnrin ọbẹ̀.
Kó dé kó lọ tẹ̀bà fún mi kó fi ẹja tútù sí.
Ọ̀dà kí n fi ewédú àtẹ̀fọ́ pa.
Wá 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 wá. Ìwọ ni wọ́n àtẹ̀fọ́ mo bẹ̀ ní combination.
Nígbà tẹ́bí kí n mí sí gbogbo rẹ̀ papọ̀ náà.
Ṣé mo sọ fún àwọn oní ọbẹ̀ ẹja ni mo fẹ́, ewédú.
Ó bá bu ẹ̀fọ́ kan sí wàá ríran wò ní gẹ̀dẹ̀mú gẹ̀dẹ̀mú.
My sister, kí ló ń ṣe wèrè yìí tó máa kọlù mí ni? Pé ń bọ̀ bí ó dẹ̀ ń bọ̀ bí ẹrú kọ.
Torí wọ́n gan pàápàá wà láyé ó kù sùúrù o.
Ẹgbẹ́rẹ́ sister mi.
Báwo ìyá mi? Ọgbọ́n kan tó sọ fún mi, ó lé orógùn yìí ti kán tẹ̀ fi ń ro àmàlà.
Orógùn ìyá bàbá ẹ̀ ló kán. Orógùn tí kán mo ti rà míì.
Mo wá ní òkè orógùn ti kán. Ọ̀dà kí ló wá lọ fi ń ṣe oúnjẹ fún ọ̀gá ẹ̀ tó bá fẹ́ jẹun? Ó ní ṣíbí lòun fi ń rò. Mo lókè ṣíbí yẹn náà ni kó wá lọ fi rò fún mi. Ló bá tún ní òkè ń jàmọ̀là, ẹ̀bà ló ń jẹ. Mo lókè àtẹ̀bà àtàmọ̀là, ó yá lọ tẹ̀bà yẹn wá máa jẹ.
Kó lọ ṣe wá.
Ọmọ ẹ wo
Olóṣì ni. Ṣé ní bó ṣe wà nù kíchìn yìí, ó ń jẹun bí ẹni máa kú ni ọmọ wèrè tẹ́ ń wò yìí.
orí tó rí gbàmùgbàmù bí ẹrù wèrè. Èèyàn máa jẹjẹ òṣì gan kò ní fẹ́. Ó fẹ́ ni.
A ní tí n bá ń pè bá a máa ṣe mọ́ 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 kò dẹ̀ ní kú òbí tó wà.
Ó mọ ń gbàràn tó máa fún ẹ. Má jẹ́ kọ́mọ yìí pẹ́ jù o. Lọ́ bá pẹ́ jù kí ní ara ẹ̀ yẹn ó ń develop sí ni o. Ó ń develop sí ni. Láì tètè wá solution sọ̀rọ̀ ẹ̀. Wo ìyá mi, kí wá tó ní kí n wá, mo wà surprise, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo my sister,
Dìde ńlẹ̀. Dìde.
ó ti sú mi.
Kí ló tún ṣe? Kí ló tún ṣẹlẹ̀?
Ah, ọmọ yìí ti kó mi síta ń gbogbo àdúgbò.
Ìgbà wo?
Ah, tẹ bá rí, mo ń ṣọ́ta láti jáde ni.
Kí ló dé? Kí ló dé?
Ah, my sister, ṣe rí tó bá bẹ̀rẹ̀ gbogbo àdúgbò láti ìbẹ̀rẹ̀ àdúgbò yìí títí dópin àdúgbò yìí, ó ti kó mi jáde, gbogbo èèyàn ti mọ̀ pé ó láǹgànà.
Hey!
Ṣe rí gbà mí wá báyìí, á kàn sá fòrò inú ilé ni fúrúrúrú
Mo lọ lọ.
tó bá ti bu jẹ ni. Kí ni yẹn ń da láàmú gan-an, àgànà yẹn ń da láàmú gan-an. Bó bá ríyàn sìn, ẹ bá yìí ń bá ṣeré lọ́wọ́ tẹ̀ ń bá á kàn ta wèrè á kàn bẹ̀rẹ̀ ni. My sister,
Kí ló dé tí wàá kì í jẹ́ kó jáde?
ọmọkùnrin ni ṣáà máa dé mọ́lẹ̀ ni.
Ó máa dé mọ́lẹ̀ ni.
Kí ni mo fẹ́ ṣe? My sister, kò sí tí mo lè ṣe. Bẹ́ẹ̀ ṣe máa gbà mí báyìí ni mo wà lẹ́nu ẹ̀ kẹ́ ṣàánú mi. Ṣe rí ní ìjọ wo nìyí ń bì báyìí, ó ìgbẹ́sẹ̀ lé mi láyà gbìí.
Ẹ ṣe.
Àìmọye ìgbà míì tó kàn máa fi tó máa ṣe mí báyìí, máa mú mọ́ra.
Ó ń bá bọ̀ díẹ̀ díẹ̀ ni.
Ẹ̀ẹ́
Kò tí ì gàn díẹ̀ mọ́lẹ̀.
no, rárá mà.
Kò tí ì gàn. Ó yìí máa gàn. Ó máa mú ọwọ́ lé ẹlẹ́jìká báyìí. Ọmọ bíi kò má tí ì fọ́, eléyìí máa fọ́ fóun ní bó ṣe túyàn ló ṣe máa gbẹ̀ mọ́lẹ̀. Ó mọyẹ ẹ̀jẹ̀ tó kúrò lára ẹ̀ tó gbá ẹ nígbà yà yẹn. Wo nǹkan tẹ̀mí ṣáà máa sọ fún mi. Èmi á júwe èèyàn kan fún ẹ.
Ẹ ṣé, ẹ ṣé,
Ṣáà máa gbọ́ mi. Máa júwe èèyàn kan fún ẹ. Dìde. Dìde. Gbogbo tó máa ń sún mi pẹ̀lú ẹ̀ ìkúnlẹ̀ yìí ni àfi bí àfiṣe. Àkọ́sùn gbogbo ìkúnlẹ̀ kọ́ níwà. Nǹkan tá à ń sọ ni wọ́n ní kọ́ ọmọ ẹ kó lè fún ọ nísinmi. Ẹyọ kan ni mo bí ló ń sẹlòmí ìdásíwìn. Ìwọ ló bá yí ọmọ yìí jẹ. Bẹ́ẹ̀ ni, ó máa pẹ́ mi máa sọ tọ̀rọ̀. Ohun tẹ́ ẹ̀ ṣe ń láìkì mi nìyẹn. Èmi dẹ̀ máa sọ títí máa jáde láyé òótọ́ ni màá máa sọ. Ẹni àwí fún ọba jógbà, ẹni àsọ̀rọ̀ fún ọba jógbà. Ó torí pé o bímọ ẹyọ kan, o ò lè control ẹ̀, o ò lè jẹ́ kó mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Àti kékeré tọmọ yẹn bá ti bẹ̀rẹ̀ àwọn ìwà rándanrandan ẹ̀ yìí, màmá ni ẹ má bínú, ọmọ kékeré ló ń ṣe. Wọ́n ní àti kékeré láti ń pẹ̀ràn òrókò, tó bá dàgbà tán agbára ò ní ka mọ́. Ṣé o mọ̀ wípé àti kékeré lèèyàn ti ń fún ọmọ ní training? Training téèyàn bá fún ọmọ láti kékeré, ìgbésẹ̀ yẹn ló máa bá lọ tó máa fi dàgbà.
àǹtí mi, mo train, mo train ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ yọkan lèmi náà bí? O train ẹ̀. Ṣé èmi wá mọ̀ ṣe nìyẹn lójú ara mi? Èmi náà mọ̀ ṣe. Bọ̀ torí wípé kí n lè jèrè ọmọ, kọ́mọ lè láàánú mi, kọ́kàn mi lè balẹ̀, lèmi náà ẹyọ kan tí mo bí ni mo ṣe tọ́. Níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, mò ń jẹ́ kọ́mọ pé bí ilé ayé ṣe rí rèé, gbogbo ìgbà kọ́ ló ń dùn. Ó torí pé ẹyọ kan ló bí. Màmá ní à, kò sí nǹkan tọ́mọ mi fẹ́ tí mi fi tẹ́ lọ́rùn. Bó bá fẹ́ ojú mi, màá fún. Bó bá fẹ́ ojú ẹ̀ tó bá fún, ẹjọ́ kí ni wọ́n máa fi ríran o? Wọ́n béèrè, àwa di tá ń wọlé. A máa sọ fún yín, kò sọmọ tí kò dáa, kò sọmọ tí ò fẹ́ ṣe dáadáa. Ìbẹ̀rẹ̀ ilé ayé ọmọ àwọ̀ àwa òbí ló wà. Ìtọ̀nà tá a bá fi wọ́n sí, ìgbésẹ̀ yẹn ló máa fi dàgbà, ló máa fi grow up nínú ayé wọn. Èbú láti wò pé ìyá òun wà níbẹ̀, kí ló ń wò?
Òun ni mò ń wò báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Kó má lọ wá bá wa níbi ó lè.
Hey, come and try it. Come and try it. Come and try it. Ojú wa ìyá ẹ̀gbọ́n á yán. Tí ó bá try láti bọ́ síta, wọ́n tún ti gbọ́rùn sókè o.
Tí ó bá try láti bọ́ sí ìta, ah, màá ti nù ẹ́ jù. Kí ni mo sọ pé mi màá ti gbàgbé pé mo dàgbà. Àbárò ni mo gbé dàgbà, màá tí bá gbé ẹ sókè, màá fún ẹ lọ́lọ́run lójú yẹ, màá dẹ̀ fún ẹ mọ́lẹ̀ fún ẹ ló bá fọ́. Kọ́mọ̀ ẹ̀kọ́ wọ́ mi lẹ̀mí ẹ̀ wà. Control ẹ̀, jẹ́ kó rí pé ó ti gbọ́. Kó ṣe kí ni? Kó rí ẹ pé kí lẹ̀ ń bá ká. Ó tọ́ ọmọ ẹyọ kan tì aláìlójútó ara Gàlátíà. Ó wá di wàhálà sí ẹ lọ́rùn tó wá ń yọ yìí kó ba lè máa nù ẹ̀. N ta máa ṣe kò ju pé máa júwe ọ́ìlì yẹn fún ẹ, wá lọ síbẹ̀. Tó bá wá débẹ̀, ó ti yẹ, tó bá débẹ̀, má fara pamọ́. Ṣàlàyé ara ẹ bó ṣe rí. Tí o lè mọ pọ́nà àgbà o.
Àmín.
Ojú òní tì wá lórí ẹ̀. Ó máa jèrè ẹ o. Ó máa jèrè ẹ lágbára Ọlọ́run. Ìwọ náà wá wò ó sìn. Tó bá yẹ pé o ti gbọ́rọ̀ látijọ́ yìí, ṣé ọmọ kan máa dọ̀tí ẹ̀ níta? Ẹ́ àwọn Làbákẹ́ ọmọ mi wọn bí da. Ah ah, òun gan mọ̀, ó mọ̀ pé sójà nìyá òun. Bó ṣe tó yẹn ni mo ṣe máa jọ mọ́lẹ̀. Tani rádaràda? Ọmọ wèrè kan wá ní orí òun yí, bó ló fẹ́ yí sí? A dẹ̀ sọ fún ẹ, bàbá ní ọmọ kékeré ló ń ṣe. Àǹtí mi, ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré, ọkọ ló di nǹkan yìí.
You know we can't continue with this silence posture. Like, kí la máa ṣe?
Kí la máa ṣe bíi ti báwo? Mo ṣẹ̀ṣẹ̀ lose mom sí mi ni, I no get time. Mi ò ní time rárá. Àsì òun ló mọ̀yàn bú ẹ kó máa búyàn lọ.
Really, Biodun?
Nǹkan tó
But na you dey support this guy, shey you know? Which kind of friend you be?
Ó dá, má bínú. Since you no dey support am, I say make me sef join, make I no support am again, so that we go dey the same level.
Like, really?
Ah, wetin be your own sef? Come, Jide, má jẹ́ n change ẹ̀ fún ẹ o. Mo go somewhere go chill abeg. I don dey paranoid already.
A dúpẹ́ fọ́lọ́run lẹ́yìn gbogbo àwọn àdúrà tá a ti gbà. Àmú mi rí ìṣípayá kan pé ọmọ yín ti ṣẹ̀ níbi tó ti ń sọ̀rọ̀ sáwọn èèyàn. Ẹnìkan ti mú ọ̀rọ̀ ẹ̀ dání tí yẹn dẹ̀ lóun ò ní dáríjì, ìyẹn ló ń fìyà jẹ báyìí.
Pásítọ̀, ká lọ dájú abiyamọ ó lè ṣerú ẹ̀ fọmọ. Á ní mo ṣẹ̀ tí ò láàánú ọmọ tó fẹ́ ti bí ọmọ mú mi. Ah.
A fi ojú ẹni yẹn hàn mí, ṣùgbọ́n nǹkan tèmi máa ní kẹ́ ẹ ṣe ni pé gbogbo ẹnikẹ́ni tẹ́ bá mọ̀, tẹ́ mọ̀ kó ti sọ̀rọ̀ sí, ẹ lọ máa bẹ̀ wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Mi ò rí kọ́mọ mi ṣe nìkankan rí. Ìwọ náà, tá lára ọmọ òkà tó fẹ́ fi bí ọmọ mú mi? Ta ló fẹ́ gbénú òkùnkùn máa tafà sí mọ́lẹ̀? Kí ni mo ṣe? Ah! Kẹ́ẹ̀dẹ̀ máa wo iṣẹ́ rọ́mọ yìí, aláwàdà ni, kò sẹ́ tí kì í bá ṣeré. Tó bá rí pé ẹ ṣe nǹkan kan tí ò dáa, ó máa sọ tinú ẹ̀ jáde bó ṣe rí ni. Ẹ jókòó yìí, tó bá rí pé ẹ jókòó, ó yá orí bá bí sùtánà yín bẹ́ lẹ́gbẹ̀ẹ́ àbí nǹkan, máa ní àbàbà ẹ jókòó dáadáa, ẹ ń ṣe bí ọ̀dẹ̀, ó bá ṣọ ń ṣe bẹ́ lẹ́gbẹ̀ẹ́. Ó lè níṣẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ bàbá ni. Correction ni, kì í ṣe èbú. Ni làwọn yẹn ṣe wá mú sọ́wọ́ báyìí.
Ẹ máa wá wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ máa máa bẹ̀ wọ́n ní ọ̀nà yẹn la lè fi gbà rí ojútùú ọ̀rọ̀ yìí. Ṣe jẹ́ nìyẹn. Ẹnikẹ́ni tí ò bá wọ̀ kó jẹ́, ẹ máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
My sister.
Ah ah, àmọ́ wo lè yá mi?
Ṣé wàá pa?
Ṣàlàáfíà ni.
A dúpẹ́ fọ́lọ́run.
Ah ah, hey, arégún lọ́sàn-án, ṣé kò sí?
Ah, ẹ wo, kí n tiẹ̀ tó ní mo jókòó rárá.
Ah, kí ló dé?
Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n dìde, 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 dìde.
Ẹ jẹ́ n kúnlẹ̀
Kí ló ṣẹlẹ̀? Tí ẹ jókòó náà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé mọ̀ pé bí mo ṣe bọ́lá tán ṣe ń ṣe gángangan yìí, ó ń pọ̀ sí i. Ibi pásítọ̀ tẹ́ni kí n lọ tí mo lọ, nígbà tó ń ṣàdúrà fún mi, ó wá ń jẹ́ kí n máa mọ̀ pé ó ti ṣe ẹlẹ́dàá ẹnìkan, pé kí n lọ bẹ ẹni yẹn, pé tí bá ti bẹ ẹni yẹn, pé ẹlẹ́dàá ẹni yẹn ló ṣẹ̀, tí bá ti bẹ ẹni yẹn báyìí, ara ẹ̀ á dá, pé gbogbo nǹkan á máa lọ déédéé. Mo wá fojú wò káàkiri, mo tiẹ̀ wọ ẹnìkan, Tún mo wo bọ́ ẹ̀kan náà, wọ́n á rántí tẹ̀yìn, wọ́n á ní bóyá ẹlẹ́dàá tiyín ló ṣẹ̀ kẹjọ torí Ọlọ́run ẹ jọ̀ọ́.
Tí ẹ wọ́n tiẹ̀ kọ́kọ́ jókòó.
Ẹ ṣàánú mi.
Ó ṣẹ̀ mí o. Ó ṣẹ̀ mí. Tó bá tiẹ̀ wá ronú sí gbogbo èèyàn, àbó tiẹ̀ ń wò kó ta ló lè ṣàìdá fún ọmọ ẹ̀, kò yẹ kó rò sí mi.
Mi ì rò sí yín.
Àwọn rò sí mi, ọmọ ìgbà tèmi àti ẹ ti ń bá bọ̀. Lóòótọ́ láti ilẹ̀ lèmi ẹ ló ti mú mi bíi sísítà. Èmi àti ẹ dáadẹ́ jọ ń ṣe, kò síjà kò sáwọ̀ láàárín wa.
Bẹ́ẹ̀ ni màá.
So kí wá ló dé tẹ́ pé màá wá ronú nísìnyí, màá wá wò pọ́ ọmọ ẹ ló yẹ kí n ṣàìdá fún.
Rárá màá ṣe mo gbà tó ń sọ yìí pé ó ṣe ẹlẹ́dàá ni, èmi wá ń wò pé bóyá ẹlẹ́dàá yín ń bínú tí ẹ sọ.
Ẹlẹ́dàá tèmi kọ́. Ṣọdẹ́ ẹlẹ́dàá tèmi tí mi bá kọ̀ǹtú ẹ pé bá mi jẹ lágbájá ń yà kó ń jẹ̀yàn yà. Àfi tí n bá sọ, pàtí mi ti sọ fún pé bá mi jẹ́ ń yà o, kò lè jẹ́ ń yà. Bẹ́lẹ́dàá tèmi ṣe wà nìyẹn. Ṣọ wá rí ní gbogbo nǹkan tó wá délẹ̀ yìí, n tó dá fàdúrà, n tó kù díẹ̀ káàtó àdúrà náà ló ń fẹ́. Àjọ máa wá pawọ́ pọ̀ ni lórí ọ̀rọ̀ ọmọ náà, torí èmi náà ò dákẹ́ àdúrà. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ìjì yìí wá ni, ó dẹ̀ máa lọ.
Àmín, àmín o Ọlọ́run, àmín.
Ó wá ní fojú sunkún ọmọ, èmi náà ò ní fojú sunkún ọmọ o.
Àmín ẹlẹ́dàá mi àtẹ̀yìn náà lágbára Ọlọ́run, àmín ẹlẹ́dàá mi.
Ẹyọ kan yẹn á dirun á digba lágbára Èdùmàrè.
Àmín, àmín, àmín ẹlẹ́dàá mi.
Tá bá wá ní gbogbo ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run á bá wa kó sí wọn nínú.
Àmín.
Torí kò sí tádùá ṣe tì.
Ẹ ṣé my sister.
Tápákì mọ̀ mọ́ àdúrà báyìí, mo mọ̀ pé lágbára Ọlọ́run gbogbo ibi tó nítọ̀hún bá wà, Ọlọ́run á tì síta, á jẹ́ kó ṣàforíjì fún.
Àmín o. Àmín ẹlẹ́dàá mi, àmín.
Tó ti yẹ ẹ́ sìn. So nǹkan tí mo fẹ́ kó lọ mọ̀ nìyẹn.
Ẹ jọ̀ọ́ ẹ my sister.
Ah, má máa ronú bẹ́ẹ̀ o. Ah,
My sister, kẹ́ tún bá mi bẹ̀ Làbákẹ́ náà kó jọ kó dáríjì àbúrò ẹ̀.
Ṣé n sọ nǹkan kan fún ọ?
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ ò papọ̀. Èmi gan mo gbé kúrò lára Làbákẹ́ pé wo àbúrò ẹni kò síbi tó máa tì sí. Àtijọ́ náà Làbákẹ́ dẹ̀ ti ṣàforíjì. Tó Làbákẹ́ náà ò ní kínníkínní kan nínú sí o. Ọkàn rẹ̀ báyìí àdúrà kò sóhun tó le tí kì í rọ̀. Ìjì dé nìyẹn, ìjì máa jà ó dẹ̀ máa lọ.
Àmín, àmín.
Eléyìí tiẹ̀ ti lọ.
Àmín.
Nísìnyí èmi náà wà ní dákẹ́.
Yes.
Àdúrà tàdúrà lọ́sàn-án lóru wọn máa fàdúrà ràn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, àmín.
Mo dẹ̀ mọ́ pa ṣe é ṣe lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run, ẹ ṣé.
Lọ fọkàn ara ẹ balẹ̀. Ah, ọ̀dẹ̀ ìjà yìí já mi láyà pé ah, irọ́ o, ẹlẹ́dàá mi ò ń jàjàkújà o.
Ẹ ṣé mà.
Wò ó, kí ló máa mú?
Ah, mi ì lè mú nǹkan, ọkàn mi ò balẹ̀ mi. Ẹ ló gbadé.
Àǹtí mi.
Kò dáa. Kò dáa, ọ̀rọ̀ kékeré tàbúrò ẹ bẹ́ẹ̀ sọ. Òun ló mú sọ́wọ́ tó ló sọ̀rọ̀ sí ẹ tó dẹ̀ fẹ́ balẹ̀ ayé mi jẹ́ Gbadé, kò dáa báyìí.
Irú ọ̀rọ̀ wo leléyìí? Èmi bíi ti báwo? Rárá o.
Gbadé, mo ti jáde sí i, wọ́n ní wọ́n ló ń ṣe é. Wọ́n lẹ́lẹ́dẹ̀ ló bínú, ó lòdì tí ó ti fi ṣépè. Ṣó dáa bó ṣe ń fọ́ mọ́tò kiri gbogbo títì? Ṣó dáa bó ṣe ń dójú tì mí? Gbadé, kò yẹ kó dà mí láàmú, ó yẹ kó rántí àjọbí Gbadé.
Ah, àǹtí mi.
Ah, Gbadé ẹ̀, Gbadé ẹ̀, Ọlọ́run wà lókè, omi ò lè ṣe é láì dá o. Mi ò lè ṣe é láì dá o, bàbá àbúrò mi ní ẹ̀mí ìdẹ́ṣẹ̀ kápẹ́. Ó dá Gbadé, Ọlọ́run fi bẹ̀ ọ́ lẹ́jọ́. Ṣáà bá mi ṣàdúrà fún. Wọ́n nìkan ní ìwọ ní ìwọ ní má ti sáwọn èèyàn. Ó ṣe, ó ṣe o, ó ṣe.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Yeah. Irú ọ̀nà jakujaku leléyìí, kí ni kí ni kí ni kí leléyìí?
Ọlọ́run sọ fún ẹ bí iṣẹ́ ọwọ́ ẹ lórí burúkú ọmọ ṣé mi ṣe kà fún ẹ.
Bí nǹkan tó fún mi. Tí mo máa rò pé ládùúgbò gbogbo yìí máa ń ṣọmọ́ gbà yẹn I love that, I love that.
No, they were aṣọ mi ṣọ
Ẹ ǹlẹ́ bí o.
ó di
Báwo ni?
Mọ́mí,
ẹ pẹ̀lẹ́ ma.
ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ ẹ̀rọ ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ wọ̀ dáadáa.
Àlàáfíà la wà. A rí yín, ṣé kò sí ma?
Kò sí, ó tún sí.
Mọ́mí, ẹ jẹ́ máa ń gẹ̀ fún mi.
Omi àbí
Àìrọ́jòkó ìyàwó mi, ọmọ mi. Ẹ̀yin ni mo wá bá. Mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ mọ́ mi. Tó bá ní ọ̀nà
Ah, mọ́mí, ẹ stop, ẹ dìde máa ẹ
No,
kọ́nà tí
dìde.
mọ́mí inú ẹ má ṣe báyẹn.
tó
Mọ́mí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde.
Mọ́mí, ẹ dìde, ẹ dìde.
Ẹ dìde ma. Ẹ dìde ma.
tó bá ní ọ̀nà kọ́nà tí àbúrò yín fi ṣẹ̀yìn, ẹ bá mi dáríjì. Ọlọ́run mo fi bẹ̀ yín. Sórí gbogbo bí tá à ń lọ káàkiri wọ́n ló ṣẹ̀yìn pé àfi táwọn tó ṣẹlẹ́dẹ̀ bá dáríjì.
Ṣó dẹ̀ mọ̀ pé ńjọ́ tó wà ó sọ̀rọ̀ sí ẹ, ó ní bọ̀dà tó gùn bí okùn, ó ní olè ní, ó sọ̀rọ̀ sí ọ̀nà pé padà tètè rí ọkọ fẹ́. Ọlọ́run mo fi bẹ̀yìn, ẹ bá ń súre fún.
Ẹ inú mi dùn pé ìbẹ̀rẹ̀ ní àbúrò mi. Àwọn ọmọ ẹni òṣà ní burúkú alẹ́ fẹ́ kó bàjẹ́. Àwa ò ní ìrùpá láti ẹ̀dọ́ rẹ̀ sọ lé.
Èmi tẹ̀ wá surprise bẹ́ẹ̀ ṣe wá bọ́ mi because ah, kí ni mo ṣe Bọ́lá tó fẹ́ ṣe fún mi tí mo wá máa ní pé kó máa ṣe gómìnà? Ọlọ́run má jẹ́.
Ilé ìdáwọ̀ ní já irú ẹ̀.
Ẹbí mi ya kinní kan, èèyàn yan náà ló yà.
Làbákẹ́, ẹ kàn bá mi ṣàdúrà fún. Bá mi ṣàdúrà fún.
Kò mọ̀rọ̀ sọ ni kò ṣẹ̀ wá, ọmọdé ló ń ṣe é.
Kò ṣe anything fún wa.
Ẹ bá mi ṣàdúrà fún.
Bíbí wọn ní kò ṣàdúrà fún.
Làbákẹ́ àtiwọ náà ṣé ẹ àbúrò ẹ nì.
Ọlọ́run á mú lára dá o.
Àmín.
Àìsàn ò ní ṣe o.
Àmín.
Ara mú bá o.
Àmín Ọlọ́run.
Ẹ̀mí ò dẹ̀ ní kó bá o.
Àmín.
Ọlọ́run orí inú wa ẹbí tèmi ò mọ̀ sí. Ẹbí wa mọ̀.
Èmi náà mọ̀ sí o.
Kí ni bàbá blue yẹn àti gbogbo olómi yẹn náà lè fa lè ṣe?
Bàbá mú.
Tẹ́ ló ń là.
And he was actually talking about drugs. Pé ìyẹn náà lè ẹ mọ̀ pé gbà míì tó bá gbé wọn lọ.
Kò mú nǹkan kan. Sóbò lásán ni àti àbí ìwà gan wá fún mi ní kíní bàbá blue yẹn tèmi náà ńlá.
Zobo kan. Fa ó ní grade. Wọ́n pè kan lẹ́ẹ̀lẹ́, wọ́n pè kan squishy. Zobo kan mọ́ mi. Ó máa ń yà yàn wèrè gan zobo kan.
Ṣe rí mọ́mì, nǹkan tèmi rò.
Bọ̀ Ọlọ́run á mú ẹ̀wọ̀n.
Mo ṣe Bọ́lá tó bóyá ìwà yẹn, ó lè jẹ́ pé ó lọ gbé nǹkan tó ju power ẹ̀ lọ ni. And this thing is common in the society now.
Ṣé wọ́n ń gbẹ́rù lérí?
Ah, mọ́mì, oríṣiríṣi ọjà ló máa ń pè é.
Ẹrù kan ọjà. Ọjà ni.
Tó bá no, ó máa ń gbé wọn lọ sí another world.
Wọ́n máa ń lọ ra ọjà. Ọmọ olówó ń bo ló ti fẹ́ lọ ṣalábàárù tá a máa gbọ́jà sọ.
Mọ́mì, ẹ jẹ́ àgbẹ̀ lọ rehab.
Mọ́mì kò ṣàṣẹ wá ṣá.
Bóyá kó bá ta àwọn dókítà àrítọ́jú. Nǹkan tí solution tẹ́mi rí sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Tó bá débẹ̀ wọ́n á lè explain fún yín further. But kíní tó mú yẹn, ẹ má jẹ́ kó lásẹ̀sì mọ́. Gbàjẹ́ kó léfu àbò ní sore throat, kí ló láàbá blue kiri, kó má la mọ́. Ẹ kó yé mu kíní sóbò yẹn, ẹ má jẹ́ kó mú mọ́.
Baby, kò tiẹ̀ ń ṣe yẹn.
Kẹ máa wò ó.
Ẹ A ní sóbò kọ́.
Sóbò lásán ló mú un. Wọ́n fún mi bàbá blue tèmi náà ńlá.
Kò lè jẹ́ kẹ́ ṣe slow.
Irọ́, mo kàn máa rí pé oorun kùn mí máa sùn tèmi tó jí.
Àbí tó bá tó ẹ̀ tó ṣe rí àti dá. After how many hours ẹ fi sùn?
N bá sùn lálẹ́ ń sìn bóyá bíi 8, mo lè jí bá bíi 10 ní àárọ̀ ọjọ́ kejì náà.
Lẹ máa tó jí.
Ẹ mọ́mì ẹ̀ mọ̀ nǹkan. Ọlọ́run máa mú lára dá.
Àmín.
Because gbogbo nǹkan tá à ń sọ yìí náà, it might not even be all the drugs and everything. Ó kúkú lè ti fẹnu kan bí kí.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run kò fẹnu kọ́ nǹkan kan kan tà. Ọmọ kékeré ni. Ẹ̀yin náà ló fẹnu kọ́ sí.
Ìlú àwa kọ́
Ẹ wá kọ́ mọ́mì àmọ́ nǹkan tó ń ṣe níta.
Ọlọ́run ní jẹ́. Àwa kọ́ ààrò bí ìròyìn àwa ọ̀ṣà àdá bí yìí o.
Àmọ́ nǹkan tó ń ṣe o, Ọlọ́run má jẹ́.
Ọlọ́run nípìnlẹ̀.
Ẹ̀yin ní kẹ́ máa bẹ lọ́run fún kọ́lọ́run mú lára yá o.
Àwùsù bìlà àwa ò débẹ̀ o.
Ẹni tó dẹ̀ máa ṣẹ̀ tí ò ní gbẹ́bẹ́ Ọlọ́run ní jẹ́ kó ṣẹ̀ o.
Débẹ̀ o. Ẹ pẹ̀lẹ́ wa, ẹ mú nǹkan kò lè ní ẹ̀.
Mọ́mì ẹ mú nǹkan.
Àwa ò ní sóbò yẹn lé o. Wà á lè fẹ́ ṣé bí ẹ̀ bá wọn wà kan.
Ṣé ẹ lọ bá wọn gẹ̀ẹ́tì nǹkan tó máa mú?
Bí wàá kó yá kí yẹn. Mo sọ́jọ́ yẹn náà tí mo wá pé ó nídìí kí wọ́n mójútó.
Wo, jẹ́ kí n máa lọ, mi ò lè dúró kíyàwó ẹ̀ jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ ṣe.
Mo wá pé síta bí ọmọ ọjọ́ 8 báyìí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mọ́mí ẹ ní sùúrù. Wọ́n fẹ́ ṣe báyìí. Ó dẹ̀. Ẹ jẹ́ ní òun náà, ẹ jẹ́ wọ́n rí o.
Má wọrí má wọrí.
Ẹ jẹ́ ẹ̀sìn nísàlẹ̀.
Dádì, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ ṣé mo dúpẹ́. Ṣé rí gbogbo ibi tí mo lọ pátá, ẹ ṣe ló ṣẹlẹ́dẹ̀ nìkan. Kò síbi tí mi ti rìn débẹ̀ ṣe rí mi. Mo ti ṣàárẹ̀ sára. Gbogbo ọ̀dọ̀ àwọn oríṣiríṣi èèyàn àtàwọn tó jọ̀rẹ́ àtàwọn tó jẹ́ fámìlì mi àtàntí afẹ́mi kan. Gbogbo bẹ́ẹ̀ mo ti lọ pé kàn jọ nítorí Ọlọ́run. Tó bá jẹ́ pé ó ṣẹ̀wọ̀n, kàn jọ kàn bá mi dáríjì. Bí mo ṣe rìn tó gbogbo wọn kàn ní rárá rárá ni. Àbúrò mi ọkùnrin tó tiẹ̀ wá wà nílùú òyìnbó tí mo rò pé òkè torí mo wà mẹ́rin jọ́ tó sọ̀rọ̀ sí yẹn. Mo rò pọ́rọ̀ yẹn máa dùn pé òun lẹ́lẹ́dẹ̀ẹ́ ń jà. Mo pè lórí fóònù bá ní à kò dá báyìí, ọmọ ẹ lọmọ yìí, àbúrò ẹ nì. Ló bá ní à àǹtí òun ó dùn ún gan o, mo ṣe máa sọrú nǹkan bẹ́ẹ̀, báwo ló ń ṣe máa ṣe kà fún lọ́rọ̀ kan ṣá, ó ṣáà bá mi súre fún ó ní but kì í ṣòun o.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run torí ààrẹ tiẹ̀ ti ń balẹ̀ báyìí.
Olúwa ṣe. Ẹ̀ẹ́.
Ààrẹ ti balẹ̀.
Kó má jẹ́ Bíọ́dún, ọ̀rẹ́ mi tó pupa tó nírùngbọ̀n.
Èyí tó jojú kú alára kékeré yẹn.
Bẹ́ẹ̀ ni, torí èmi àti ẹ jọ du ọ̀rọ̀ obìnrin.
Ẹdú obìnrin pọ̀.
Mo dẹ̀ bẹ̀ ẹ́, ṣùgbọ́n ó lóun ti dáríjì mi. Bíọ́dún ló máa jẹ́.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
A máa túbọ̀ kún fàdúrà ni.
Àmín.
À á ṣe àwọn nǹkan ṣe àdúrà kan.
Òkè sà.
Láàárín ìsìn sọ́jọ́ díẹ̀, ẹ rí àwọn ìṣípayá kan.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀hẹ́n.
Àwọn ìṣípayá tẹ́ ẹ bá rí yẹn, ẹ fi tó èmi létí. Ẹ jẹ́ kí n mọ̀.
Ti gbọ́ sà. Ẹ ṣeun sà.
Àtúmọ̀ ìgbésẹ̀ tá a máa gbé.
Ẹ ṣé mo dúpẹ́, Ọlọ́run àṣàgbára dọ̀tun.
Ẹ ṣe lọ. Ẹ ṣe.
Yé.
Pọ̀sọ̀pọ̀sọ̀. Pọ̀sọ̀ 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 pọ̀sọ̀.
Yé.
Tẹ̀rí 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 tẹ̀rí.
Wọ́n ti pẹ́ tó ti.
Kàsàbà pọ̀sọ̀ pọ̀sọ̀.
Bàbá ṣe bẹ́ẹ̀ ló ti gbádùn.
Pọ̀sọ̀ pọ̀sọ̀ pọ̀sọ̀.
Orin àwọn àpáṣà ló ń kọ yìí. Ṣẹ́ play òbí létí ẹ̀ ni.
Wọn ò play òbí létí ẹ̀, ó máa tó
Ah.
Mo ṣe Bọ́lá tán, mo ṣe Bọ́lá tán, ó sì ṣèyí fún mi, ó ṣèyí fún mi. Mo bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ rẹ kó ràn mí lọ́wọ́. Kì í sì ṣe pé kò ságbára fún ọ láti ràn mí lọ́wọ́, àmọ́ torí irú ọmọ tó jẹ́ onígbéraga, onínú líle ọmọ tó jẹ́, ọkọ̀ ràn mí lọ́wọ́. Ọmọ òun náà ló wá sì ṣe bẹ́ẹ̀ tó fò sánlẹ̀ tó kú. Mo ṣe Bọ́lá tán. Ah! Bí nǹkan tí bá ń bìyàn bá ń bìyàn, ẹlẹ́dàá mi ó bá bí ọ́, ẹlẹ́dàá mi ó bá ń bí ọ́. Ọ̀ ní mú ìyá èyí tó ṣe ọ̀ ní mú jẹ gbé ọkọ̀ tiẹ̀ o, gbogbo ọ̀nà ọ̀pàdé tiẹ̀. Àdàbí tí ó bá sọ lóun mọ́, òun lẹ́gbọ́n, òun lẹ́gbọ́n.
Olúpè mo pè, olúpè mo pè, olúpè mo pè. Mo ti dé o láti ṣe bí wọ́n ṣe ní kí n ṣe. Wọ́n ní ọ̀rọ̀ tá a bá bálẹ̀ sọ onílẹ̀ máa ń gbọ́ o, nítorí á lé mi nílẹ̀. Mo wá wá báyìí nítorí ìwọ mo ṣe Bọ́lá tán tó dójú ti ọmọ mi. Láti èní bí mo ṣe ń sọ yìí, kó o máa ṣẹ̀ sí kiri ni o, kó o máa ṣẹ̀ sí kiri. Gbogbo ohun táwọn èèyàn bá ń sọ kí tí ẹ má máa bá tiwọn lọ mọ́. Gbogbo ibikíbi tó bá dé, kó máa ṣẹlẹ́yà ni. Àbákú bẹ́ẹ̀ ló ṣe máa bá kú. Kó máa ṣẹ̀sín, kó máa ṣẹlẹ́yà kiri ní gbogbo ibi tó bá ti ń dé báyìí. Kọ́rọ̀ ẹ kó má bá ti tèèyàn mọ́ lọ, kó má bá ti tèèyàn lọ, kó máa ṣẹ̀sín ni o. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Mo ṣe Bọ́lá tán, bí mo ṣe ń sọ báyìí, kó máa rọ̀ mọ́ ẹ lára ni o, kó máa rọ̀ mọ́ ẹlẹ́dàá ẹ lára ni o. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ báyìí tó àbàwọ́n tẹ̀sù. Gitman ṣépè fún ọmọ mi, ìmọ̀ ìyá àgbàlagbà yìí rí. Ọlọ́run mi jẹ́, ọmọ mi ò ní mọ̀ nira, ọmọ mi ò ní mọ̀ nira, ọmọ mi ò ní mọ̀ nira. Kí tún lè léyìí? Hello sir, ẹ káàsán sir. Ẹ wo, mo kàn jókòó mo wo tẹlifíṣàn bí mi mọ̀ bí nǹkan náà kàn ṣe wá sójú mi ni mo rí tí Mẹgáàdì tún ṣépè fọmọ mi.
Ẹ wo, tí mi bá mọ̀ pé àwọn nǹkan tẹ́ fẹ́ wá bá mi sọ̀rọ̀, mi ò ní jẹ́ kẹ́ wá bí rárá. Ẹ wo, Mosebola is like my brother. Báwo mo ṣe fẹ́ hurt ẹ? I couldn't have done it.
Abe, Abe, mo mọ àwọn tó máa ń géèyàn jẹ tó ń fatẹ́gùn sí. Abe, ṣe sùúrù. Sórí pásítọ̀ ó dìídì sọ fún mi báyìí, mi gan tún wá lálàá ẹ̀ ipe ọmọkùnrin yẹn báyìí ṣe ló níràngbọ̀n bí ojú kú báyìí, kò dẹ̀ fi bẹ́ẹ̀ lára. Ìwọ ni.
Mummy, ẹ wo, ẹ má máa believe àwọn prophets yìí nígbà míì. Ẹ honestly, àwọn wòlíì, ẹ má máa believe wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n lè ṣì mí mú fẹ́ lòmíì.
Abe, wọ́n lẹ́lẹ́dàá ẹ ló ń jà, wọ́n lẹ́lẹ́dàá ẹ ló ń dọmọ mi láàmú.
Ẹ wo, kọ́ yé parọ́ mẹ́lẹ̀dá mi. Ah, well, ó ṣeé ṣe kẹ́lẹ́dá mi máa dà á láàmú kó má contact mi. Èmi ò mọ̀ sí.
Ó dà wọ́n contact ẹlẹ́dàá ẹ fún mi jọ.
Mummy, mi ò mọ̀ pa ẹ̀.
Màmá wo rè? Màmá, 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 ta ni màmá yìí? Ta ni màmá yìí sẹ́? Báwo ni ẹ jẹ́ sí ẹ?
That's my mother.
Màmá ẹ ni. Ọ̀rọ̀ mi ti níyànjú. Jọ ń bo ni ń bo bá mi pè wọ́n, bá mi pè wọ́n, fẹ́ bá wọn sọ̀rọ̀.
Tó bá yẹ pé mi gan lè rí wọn pé inú mi ò bá dùn.
Kí ló ṣe wọ́n?
She died 2 weeks ago.
Yéè! Mo dáràn láyé mi o.
Ilé wọn náà la wà lọ́wọ́ yìí. Mo ní kí n wá pick one or two things lẹ pè mí pé ẹ̀ ń bọ̀.
Yé! Mo dáràn. Dáràn pásítọ̀. Pásítọ̀ ooo. Yé! Hello sir. Sir. Ẹ kú iṣẹ́ Olúwa sir. Ẹ wo ọ̀rẹ́ ọmọ mi tí mo ní mo lálàrí tẹ́yìn náà jíṣẹ́ tó nírùngbọ̀n bí ojúkú yẹn. Mo ti rí fọ́tò ìyá tí mo sọ yẹn, mo ti rí bí ó ní ìyá òun ni. Ó dẹ̀ ní ìyá òun ti ṣaláìsí. Sá. Ẹ̀ẹ́. Jọ bá mi ṣàdúrà fọ́rẹ́ ẹ̀.
Mummy, mummy, ẹ stop gbogbo ẹ stop, ẹ stop gbogbo nǹkan tẹ́ ẹ ṣe.
Jẹ́ kí n kúnlẹ̀ fún ẹ. Bá mi ṣàdúrà fọ́rẹ́ ẹ̀, ṣàdúrà fọ́rẹ́ ẹ̀, ṣàdúrà
Ẹ má máa ṣe nǹkan tẹ́ ẹ ṣe fún mi. I couldn't have done it. Ó dẹ̀ okay, àdúrà mi á mọ lórí ààrẹ aya.
Àmì.
Kó ṣáà jù bẹ́ẹ̀ lọ.
Ẹlẹ́dàá ẹ̀ náà kó súre fún. Sọ fẹ́lẹ́dàá ẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ kó lẹ́dàá mi, ẹ jẹ́ kẹ́lẹ́dàá mi sinmi ibi tó bá wà. Kò ṣe ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi ò lè máa ṣe níbi.
Àwọn apàdà pàgò mẹ́lẹ́dàá ẹ̀ ni. Yes.
Mummy, ẹlẹ́dàá tèmi ò wà.
Bàbá yìí lẹ́sẹ̀. Ah, ẹ wò, mo dààmú gan-an kí n tó rí yín o, kò síbi tí mi ò lọ tán. Wọ́n ní bí ẹ́sẹ̀tì wa lókè lọ, wọ́n ní brọ́dà yín kan wà bẹ̀. Níbẹ̀ lẹ máa ń ṣeré sí, mo débẹ̀. Mo rán àwọn náà síbẹ̀. Wọ́n tún ní woman kan aráàlú yín náà tó ń ta oúnjẹ ní junction. Mo tún lọ bẹ̀. Mo tún lọ bèrè yín.
Ìyá Músẹ̀.
Wọ́n ní ọ̀hún ló pẹ́ tóun ti gbúròó yín pé ẹ ti lọlé. Ah, mo bá tún pe fóònù yín pé ìjọ́ mi máa pè á dún. Ìjọ́ mi kò ní dún. Ìjọ́ tó bá dẹ̀ dún á dún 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 ẹ̀ ní gbé. Gbogbo ìgbà switch off, switch off. Mo dààmú kí n tó rí yín o. Ah.
Ẹ mọ̀ bínú, Ọlọ́run ní dọ́gbọ́n aláàbọ̀.
Àmì Ọlọ́run.
Ṣé ẹ rí ọ̀dọ̀ woman tí ń tó oúnjẹ tẹ́ wá mi lọ? Ọlọ́run ló ní kẹ́ ẹ má bè mí lọ́wọ́. Mo jẹ wọ́n lówó 17,500.
Ẹ.
Owó wọn ti máa ń ro oúnjẹ tí ilẹ̀ bá ti rọ́ nígbà tá a ti jẹ wọ́n lówó. Ṣé mọ̀ pé gbà tí mò ń wá bí tá à ń ṣiṣẹ́, a máa ń rí gbèsè san. Owó tí mi tẹ́ ń fún mi ẹ̀ náà ṣáà ti fi ṣàwọn nǹkan kan, ó ti bá nǹkan kan lọ. Fóònù tí mo tún wá gbẹ́kẹ̀lé tá à ń lò jẹ́ àwọn èèyàn rí bí pè mí sí fúnṣẹ́. Mo pẹ́jọ́ kan ni kò sí mọ́tò lórí bíríìjì Adékúnlé báyìí. Wọ́n kàn sí gbós tí mo wẹ̀yìn báyìí. Láì!
Ha.
Bí wọ́n ṣe gba fóònù 35 tó wà lọ́ọ̀ mi.
Ọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ wo bàbá, mo kọ́kọ́ fẹ́ kúnlẹ̀ fún yín náà kí n tó kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ah, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́.
Ẹ bá ní kí n dìde.
Mi ò fẹ́ fọwọ́ kàn yín má, ẹ ṣé. Ẹ sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ sọ lórí ìjókòó máa gbọ́.
Ẹ ṣé mọ̀ pé ẹ níjọ́sí ìkẹ́ tó máa lọ, ẹ sọ fún mi pé ọmọ mi ṣẹ̀yìn, mo ṣe Bọ́lá tán. Ẹ ní ó sọ àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé fún yín nígbà tẹ́ ní ara ọmọ ò yá, pé owó tó tún fún yín ò tẹ́ yín lọ́rùn, pé inú yín ò dùn. Gbogbo àwọn nǹkan kan ṣẹlẹ̀. Mo wá lọ sọ́dọ̀ pásítọ̀. Nígbà mo wá lọ sọ́dọ̀ pásítọ̀, pásítọ̀ wá sọ fún mi pé ó ṣe ẹlẹ́dàá ẹnìkan. Mo wá rántí pé níjọ́ yẹn tí ẹni ẹ̀ ṣiṣẹ́ mú pé ẹ fẹ́ máa lọ, tí mo fi fún yín 500,000 yẹn. Mo rántí pé ẹ sọ pé ó ṣẹ̀yìn, pé inú yín ò dùn rárá, pé òun ló jẹ́ kó mọ yín kú. Ẹ jọ̀ọ́ bàbá mi, fẹ́ kẹ́ bínú délẹ̀ foríjì torí Ọlọ́run.
Ẹ ṣáà jókòó mọ́mì, màdámù ẹ jókòó, ẹ dákun, ẹ ṣáà jókòó.
Foríjì.
Ẹ jókòó. Ṣé ẹ rí? Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín.
Níta ẹ pè mí fún yóò tó nǹkan ẹ̀ bá ti já sọ gbogbo ẹ̀ lórí fún àpótẹ́ sí fóònù lọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé ẹ rí? Ibi tá ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, mi ò fẹ́ ro àròkàn ṣá.
Ah.
But today is a good day. Ṣé ẹ rí ọmọ yín mo ti bọ́lá tán o. Kì í ṣẹ̀ṣẹ̀ mi nìkan ló tẹ̀ mọ́lẹ̀. Ọrùn mi lè gun ẹsẹ̀ gan.
Ah.
N tó ṣe fún bẹ́ẹ̀ ni ọfọ́ kókó sẹ̀ mí dán o. Ó tẹ̀ mí lójú, ó tẹ̀ mí lọ́rùn o.
Ah.
Ó tẹ̀ mí ní gògóńgò ọ̀rọ̀ mọ́tẹ́ wí.
Ah ah.
Torí tí mo bá dúró lé gbà mí tí mo bá kàn rántí máa ní.
Ṣé ó bá yín jà ni?
Ah, kò lè yé yín mà.
Mi ò mind. Màá fún yín lówó. Any amount màá fún yín. Ẹ kàn bá mi ṣàdúrà fún. Kọ́lọ́n bá mi fọkàn ẹ̀ balẹ̀, gbogbo ohun tó ń ṣe yìí kó tán.
Ẹ̀yin ṣe é rí ẹ̀ tó bá jẹ́ ti ọ̀rọ̀ tẹ́lẹ̀ dáhùn ẹni tó sọ bẹ́ẹ̀ ọ̀ try.
Ẹ jọ̀ọ́.
Ṣé ẹ rí ẹlẹ́dàá mi tẹ̀ ń wò yìí?
Ẹ
Ah, ó le gan-an Ọlọ́run. Ní tó jẹ́ kí n fàbúlé wálẹ̀ ni. Mo respect èèyàn kì í ṣètì mi kó lọ gbé wọn kì í yàn mí jẹ.
Èmi gangan ló yẹ kó máa pè ní mátàgbàmọ́lẹ̀, èmi fúnra mi ní mátàgbàmọ́lẹ̀. Orí mi òun ló pa ọba àlùwà. A ní slight argument ni, but ó shit mi, mo mọ̀ pé ó shit mi lálẹ́ báyìí, orí mi dẹ̀ lọ àtàkẹ́, ó kú lóru mọ́jú.
Yé!
Kábíyèsí sunkún kú ni ọlọ́.
Ejò, ẹ má yẹ kó mọ mi sunkún pé ejò.
Ah, ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ níta ẹ sọ lẹ́ẹ̀kan ń pa owó pé ẹ máa fún mi lówó tí n bá fi ṣe prayer fún un. Èmi kọ́ ni mo ń ṣe o, but ọ̀rọ̀ pé kí n bá ń ṣe prayer lẹ sọ débi owó lẹ́ẹ̀kan yẹn o. Tẹ́ ẹ bá lè mú lè yín ṣe mọ̀ pé àwọn Muslim wọn ní àlùkáwà ní ẹrù Ọlọ́run tí wọn bá dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ gan ni pé ká má jẹ́jẹ́. Mo gbàdúrà tinútinú fún Moshe, torí gba mi ti ń bá rọ ẹ̀ báyìí, mi ò kì í fẹ́ pé Moshe Bọ́lá tán ẹ̀dẹ̀ máa ní Moshe ṣe English name, Moshe Bọ́lá tán nìyẹn. Mo gbàdúrà fún Moshe Bọ́lá tán lè ní àgbà Ọlọ́run, tí Ọlọ́run bá jẹ́ kẹ́ lè mú lè ń ṣe kẹ́ fún mi ní owó tẹ́ promise yẹn, ọmọ yẹn á gbádùn.
Àmín.
Á ní àlàáfíà.
Àmín.
Gbogbo ohun tó ń ṣe pátápátá, Ọlọ́run á bá mi stop ẹ̀, á bá mi fìdí ẹ̀ sí.
Àmín. Àmín.
Ṣé wá ìwọ ẹlẹ́dàá mi tí mo tap ń jẹ́ báyìí ká ká mo ń brush ẹ báyìí, calm down, calm down, bá mi lọ wọnú ayé mo ṣe bọ́lá tán, bá mi ṣètò ayé.
Àmín.
Jésù Olúwa wa. Ẹ ṣé.
Ẹ ṣé gan sir.
Yes ma. So tíbi ni ó kú wa.
Bàbá, ṣe rí ojú ẹlẹ́dàá yín tó gbogbo wàhálà ìgbọ́n ti gbọ́n mi lówó dànù gan, àmọ́ tí n bá sọ pé máa fún yín lówó, mo gbọ́dọ̀ fún yín ni. Máa fún yín ní 3,500 kẹ́ ẹ fi manage owó àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣe káwọn kún pé 3,500 yẹn bí owó sàárà, pé tí wọn bá gbọ́dọ̀ ṣe sàárà, àdúrà kí wọn ṣe sàárà ẹ̀ ní 3,500 lẹ fẹ́ fún mi. Lẹ́nu tí mo wọlé ń sìn tẹ́ni kí n bá yín gbàdúrà náà ni owó ti sáré pọ̀ lọ́wọ́ yín, ó wá ṣẹ́kù 3,500. Kò sí wàhálà. Ìwọ ẹlẹ́dàá mi ò gbọ́ o, ẹlẹ́dàá mi ò gbọ́ o, ò gbọ́ o.
Bàbá, ẹ dúró.
Kò sí wàhálà sẹ̀, kò sí nǹkan kan.
Máa transfer ẹ̀ sí yín sí.
Èló mà?
3,500.
Kò sí wàhálà.
Bàbá, ẹ ní sùúrù, ṣe bẹ́ẹ̀ ti fi gbàdúrà ẹ̀ tún kàn ń kò ní.
Ah, ẹ mọ̀ pé níta yìí ní aṣọ ẹ̀ mú lè rí iṣẹ́ mọ̀ níta àjọ sọ́kọ́ lélẹ̀.
Mi ìdárúkọ iye owó kan tẹ́lẹ̀, daddy, ṣe bí mo kàn sọ pé kí n appreciate yín fún prayer ni.
Ní àdúrà kò fi bọ́ nínú ẹ̀ tí kò sí wàhálà.
Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Mo ṣe bọ́lá tán. Àdúpẹ́ fún Ọlọ́run sí. Ọlọ́run tó fojú àṣẹ. Nísìnyí tó jẹ́ àṣẹ bíbẹ̀ tí ọlọ́run ti dá sí ẹ̀. Ṣùgbọ́n tó ṣe pé ó máa lọ sí ojú orí ìyá yìí, ìyá ọ̀rẹ́ ẹ̀, ó máa lọ ṣàdúrà tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ti yẹ wọ́n sí wọ́n ti dá gbogbo ẹ̀ àkọ́kọ́ ó ti yẹ ẹ̀ ẹ̀ tó ṣiṣẹ́ ìlú náà, Ọlọ́run ti dá sí ẹ̀. Eléyìí náà yẹ kọ́ gbogbo àtàwọn ọmọ rẹ̀ ṣe ọ̀pọ̀ sọ̀rọ̀ sí ẹ̀yà wọn. Ọ̀pọ̀ olówó lè ní ọmọ tí ò ní ọmọ tó máa padà dé lọ́la o. Ó ti yẹ lọ́wọ́ sí i. Sí i ṣe jẹ́ tó bá ti kú òkú kó dé máa wò ẹni tó ṣe gbogbo wàhálà tó dá wàhálà yìí sí, Ọlọ́run náà ti fi àti ẹ̀jẹ̀ o. Torí ìyẹn náà, kò ṣe gbogbo ẹni tó bá ṣèyàn èèyàn máa ń foró ya oró. Ṣé ti yẹ lẹ́yìn sìn? So tó bá ti dá gbogbo ẹ̀yìn gbéra wọn lọ síbẹ̀, lè ṣàdúrà wọn tó darí jẹ̀ṣẹ̀ ọwọ́ fún tí kò ṣe jẹ́.
Irú kí lèyí o? Irú kí lèyí o? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú onírè tán. Irú kí lèyí? Irú kí lèyí? Kàyéfì ńlá lèyí.
Kò sóhun tójú òní rí tán o. Looking strange but real. In a crazy world where we live in. Báwo lèèyàn mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Èyí jọ mí lójú, èyí yà mí lẹ́nu. Àṣé àòríjìnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àṣé tá bá dẹ̀gbó títí títí a ó rákẹ́rẹ́ tó sùn ké. Nínú ayé yìí, mẹ́wàá ti ń ṣẹlẹ̀. Ayé yìí ti dorí kodò. Níbo láyé yìí ń lọ? Níbo láyé wa ń lọ? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. A ò sì fúnra páyé ti dorí kodò. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a ò fúnra páyé ti bàjẹ́. Yeah. Irú kí lèyí o? Irú kí lèyí o? Kàyéfì ńlá lèyí. Kò sóhun tójú òní rí tán. Yeah. Àfi kóró máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta ò rí. Àfi kóró máa ṣọ́ wa o lọ́wọ́ ẹni tí ń ṣọ́ wa ta ò mọ̀. Káwa má ṣe ràrìn fẹsẹ̀ sí, ká má ṣe jìn sófin ayé. Ká má ṣe lu pàkúté ẹni tá ò mọ̀ tí ń ṣọ́ wa kiri tá ò rí. Irú kí lèyí nílùú tó nọ́ba tó níjòyè. Ajá tí ń wẹ̀ o, ó ti ń róṣọ. Èyí ṣe mí ní kàyéfì. Irú kí lèyí o? Irú kí lèyí? Kàyéfì ńlá lèyí. Kò mà sóhun tójú òní rí tán.